Ẹ kalẹ́, mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀ káàkiri gbogbo àgbáyé. Ẹ̀sìn Islam ò ní bàjẹ́, ẹ̀sìn Islam kò ní dàrú. A ò ní ríjà ẹ̀sìn, a ò ní rógun ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ogun abẹ́lé ò ní kó wa, ogun ìta ò ní jà wá. Ẹni tẹ́ máa ń pè wá yìí pé ẹ ò mọ bẹ́ẹ̀ sì subscribe, ẹ jẹ́ ká sì yẹn pápápá kó tó di pé a bẹ̀rẹ̀ ìrìn àjò. Fídíò tá à ń wò yẹn, jẹ́ ká wọ́n sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ tó á rí tí a kọ subscribe sí SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká ra fìkà tẹ lórí, yóò paradà, yóò di subscribe, yóò gbé díṣẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á wá di aago mẹ́ta, á wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ jẹ́ ká tẹ tòkè pátápátá. A ti subscribe, a ti gba notification button yẹn. Ìyẹn ni wípé a ti lóore ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Láfi máa ń pariwo fún wa wípé àwọn fọ́nrán tuntun tá à ń ṣe jáde, tẹ́ bá ti wò ó, tẹ́ wò ó tán, tẹ́ tún wò, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wo àwọn fídíò tá a ṣe, tá a ti ṣe, tá a ti ṣe kí léyìí ó tó jáde. Wíwò lọ yẹn yóò wá jẹ́ kí ìtumọ̀ tuntun yẹn kó yé wa pé bòlá ti ń bá bọ̀, ìbòlá bá dé, ìbòlá dojúkọ. Notification yẹn túmọ̀ sí wípé ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí short ń jáde, táwọn yẹn ń comment, tí wọ́n reply sí comment, ẹ rí i pé àwa ní ọ̀jẹ̀ ní àkọ́kọ́ tí a ó kọ́kọ́ máa rí. A ò ní dààmú ká tó máa wá, ká tó máa rí. Ọ̀fẹ́ dẹ̀ ló bá dé. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ẹ rí i wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, awuyewuye lórí àwọn àfáà ọ̀pọ̀ bìbà lórí íńtánẹ́ẹ̀tì, ariwo lọ́tún, ariwo lósì, lórí kíni? Ẹ rí i wípé àwọn ọ̀dọ́ àfáà kan fọ́n jáde lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn àgbààgbà náà wà nínú wọn, tó jẹ́ wípé àwọn bàbá tó jágbàlagbà tí a ti ń ṣèjọ rọ́bìtọ̀ ọbọ̀ tipẹ́tipẹ́, tí a ti ń ṣe ìdìmú ẹ̀sìn Islam, tí a ti dẹ̀sìn Islam mú, tí a ti gbé e dúró látọdún tó ti pẹ́ sẹ́yìn, tí a ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, tí wọ́n jẹ́ kí ẹ̀sìn Islam kó ṣubú, tí wọ́n ò jẹ́ kí àwa mùsùlùmí káràrí, tó jẹ́ wípé gbogbo àwọn nǹkan tọ́tọ́ ntọ́ yẹ ni wọ́n mójútó. Ẹ̀rí pé àwọn yìí fọ́n jáde láti fi jẹ́ wípé iṣẹ́ dáadáa tí wọ́n ṣe, wọ́n fẹ́ da gbogbo ẹ̀ nù. Àwọn bàbá yìí náà, wọ́n sọ pé wọn ò ní mà, wọn ò ní mà. Ẹ wàá rí ẹ̀sìn báyìí. Then kí la fẹ́ fàyọ? Ẹ rí wípé arákùnrin kan wà, àáfàá kan wà tẹ́ ń pè ní Yelma. Ẹ rí i pé àáfàá yìí, òun ọ̀mọ́ wà ṣíṣe ń tiẹ̀, kò lè mú súrà kan nínú Alukuran, kò ní tọ́pìkì tiẹ̀, àfi ọ̀rọ̀ tí mùdírù bá sọ ènìyàn mọ wáàsí tí mùdírù bá ṣe ní ọmọ wákàkiri. Inú wáàsí bíi 2 hours, yóò mọ gé bí ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2 ní ọmọ fi ba gbogbo wáàsí tí mùdírù bá ṣe ní ọmọ fi bàjẹ́. Ìyẹn ò kò dùn yẹn lọ títí. Bọ́tọ́ wá tún jẹ́ ntọ́kàyàn láyà ń bẹ̀ ni wípé arákùnrin tá à ń wíyà àfa yìí, ògbólógbòó ọmọ ta ni, kò ní àpọ́nlé, kò ní èdè tẹríba kankan fún mùdírù Markaz, pàápàá jùlọ gbogbo àwọn àgbààgbà àfa ilẹ̀ Yorùbá láwọn tí kò sí ní igun tiwọn. Ìlọ́fà tó ní kálukú fi jáde. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ rí i pé lèmi máa sọ fún wa wípé èmi ò ní gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m ni màá gbé wá fún wa. Tààrẹ kọ̀ọ̀kan ń bẹ̀ yọ máa ṣẹ́dálẹ̀ o, ẹ̀kún dẹ́mdẹ́m tí a máa ṣẹ́dálẹ̀. A dẹ̀ ṣe fídíò yìí láti wípé à ń ṣe kéta àfáà kan tàbá fẹ́ràn àfáà kan. Ọ̀nà wo la fẹ́ rìn? Ọ̀nà wo la fẹ́ gbà tí ẹ̀sìn Islam tí ó fi mú gbọ́ orókè káàkiri àgbáyé? Ọ̀nà wo la fẹ́ gbà? Ọ̀nà wo la fẹ́ tó fi jẹ́ wípé àwa tá a jẹ́ mùsùlùmí láàrin ara wa gangan kò ní síjà, àlàáfíà máa wà? Ọ̀nà wo la fẹ́ gbà? Bó la ṣe fẹ́ gbé tí ó jẹ́ wípé ìbágbé àwa mùsùlùmí pẹ̀lú àwọn ẹlẹ́sìn mi bíi Kìrìsìtẹ́nì, bí àwọn oníṣẹ̀ṣe, bí àwọn tí ò lẹ́sìn, yóò rọrùn, tó wá ń jẹ́ wípé látàrí kí ìbágbé wa kó rọrùn, látàrí kí a ṣe wáàsí tó dáa, kó wetí gbọ́, kó fanimọ́ra, ẹ rí wípé ìbágbé wọ́n rọrùn. Pàápàá jùlọ èyí tẹ̀ ń sọ pé ẹ fẹ́ paná adẹ́bọ̀rẹ́ yìí, máàmù ẹ̀yìn àfáà yìí tẹ̀lé kanú alukuran bẹ́ẹ̀, yóò wá jẹ́ wípé àwọn tẹ́lẹ̀ fẹ́ paná adẹ́bọ̀rẹ́ lórí wọn yìí gangan ni wọ́n máa fi ọwọ́ ara wọn, ẹsẹ̀ ara wọn rìn wá láti wá darapọ̀ mọ́ ẹ̀sìn Islam. Ẹ̀rí pé ẹ̀ là ń sáré, ṣùgbọ́n ẹ má jẹ́ kó ó yà wá lẹ́nu. Yelma ó ti ya ìyàkuyà sórí íńtánẹ́ẹ̀tì. Àáfàá Yelma ó ti ya ntí ọ̀dà sórí íńtánẹ́ẹ̀tì. Kò dáwọn àgbààgbà àfàmà, kò dáwọn àgbààgbà ìmáàmù mọ́ṣáláṣí Jamiu mà.
Nílẹ̀ Yorùbá kò sì dá àwọn àáfàá tó jẹ́ mọ́ṣáláṣí, tó jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí Rátìbí, pàápàá jùlọ ní àáfàá Yẹlímọ̀ ọ̀dààmà, àyàfà àwọn tó bá jẹ́ ara wọn nìkan. Ẹnu burúkú ni wọ́n fi ń pe àwọn bàbá yìí, tí wọ́n sì ń kọ̀ǹdẹ́mù màlúkúrán tí wọ́n ní, ìmọ̀ tí wọ́n ní, tí wọ́n ti ń lò bọ̀ bí ọgọ́rùn-ún ọdún, bí ọgọ́rùn-ún ọdún jù bẹ́ẹ̀ lọ, tí ẹ̀sìn Islam sì ń lọ sókè, tó ń gbogbo ń túbà tó ń tùsẹ̀. Ẹ rí i pé àwọn yìí dúró, wọ́n pọ̀ ń bẹ̀ o, bọ̀tí Yelma ni a máa sọ níbi fídíò yìí. Wọ́n pọ̀ gan níbẹ̀ tó jẹ́ pé wọ́n ń yàkàyàkà àwọn àgbàlagbà, wọ́n ń bú wọn, wọ́n ń sọ pé ọpọlọ tí wọ́n ní, wọn ò ní màlúkúrá, àwọn ò ní màdìtì. Wọ́n á fẹ́ kí ó yé wa wípé Yelma ó ti padà ṣe há, ó ti ṣe há. Ṣùgbọ́n mo rí fídíò kan, mo rí fídíò kan lèmi fi máa ń sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń wo fọ́nrán tí mo bá ṣe jáde, tí ojú bá kànyàn, tí yẹn bá fò gìjà, tó bá bẹ́ sàárín, olú ẹ̀ máa fi àkókò ṣòfò, ó sì máa wo fídíò yìí pé tàbí ẹnikẹ́ni tójú bá kán, tó fò gìjà, tó bẹ́ lọ the end, irú ẹlú ẹ̀ waste data ní oṣù data náà ni, kó dẹ̀ máa wo fídíò yìí ọ̀rọ̀, nítorí pé èmi ń gbé fídíò jáde láti pé ká fi kẹ́kọ̀ọ́, kárọ́gbọ́n mú jáde, káyílà káì mú jáde, láwàtà jọmọdé, láwàtà jágbàlagbà, ọkùnrin, obìnrin nínú ẹ̀sìn Islam, ó làwọn tí èsì mùsùlùmí, kí wọ́n rí ọgbọ́n mú jáde ńbẹ̀. Ọ̀nà wo ìlà fẹ́ rìn? Báwo la sì ṣe fẹ́ gbà tó jẹ́ wípé àwa tá a jẹ́ mùsùlùmí, pàápàá jùlọ àwọn tó jẹ́ imam sí wa, imam mọ́sálásí Jímọ̀ ni, imam mọ́sálásí Rátìbí ni, àwọn àfáà ńláńláńlá ni, ọ̀nà wo la ṣe fẹ́ máa ṣe wáàsí, ọ̀nà wo la ṣe fẹ́ máa hùwà tí ó fi jẹ́ wípé nílẹ̀ Yorùbá yìí, ìlọsíwájú ilẹ̀ Yorùbá gangan ni yóò jẹ wá lógún, ìdàgbàsókè ẹ̀sìn Islam ni yóò jẹ wá lógún, ìdàgbàsókè àwa mùsùlùmí káàkiri orílẹ̀-èdè, káàkiri gbogbo àgbáyé láta jẹ́ ọmọ Yorùbá ni yóò jẹ wọ́n lógún, tí ò ní jẹ́ wípé wáàsí ọ̀tẹ̀, wáàsí wàhálà, wáàsí fìtínà, wáàsí bó lè di ogun kó dogun, bó lè dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, tí ò ní sí yẹn bẹ́ẹ̀. Ẹ rí wípé òun ni à ń pariwo kọ́ máa tàtọ́wọ́ àwọn àáfàá wa yìí wá láti fi jẹ́ pé kó gbogbo kó túbà kó tùsẹ́, torí pé ibi tá a lo ayé dé lónìí yìí, ibi tá a lo orílẹ̀-èdè yìí dé lónìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, a rí wípé ẹ̀sìn Islam, ọ̀nà táwọn èèyàn ń gbà ṣe tí wọ́n ń hùwà, pàápàá jùlọ àwọn tí wọ́n ń dá ẹgbẹ́ burúkú lẹ̀ ní orúkọ ẹ̀sìn Islam. Ẹ̀wò tí máa ń sọ terrorist ń sìn, ẹ̀ rí wípé Àlùkùránì yìí náà wọ́n gbé dání. Tẹ́ bá ń sọ̀rọ̀ bandit, Àlùkùránì yìí náà wọ́n gbé dání. Tẹ́ bá ń sọ̀rọ̀ Fúlàní herdsmen, Àlùkùránì yìí náà wọ́n gbé dání. Tẹ́ bá ń sọ̀rọ̀ ISWAP, Àlùkùránì yìí náà ni. Tẹ́ bá ń sọ̀rọ̀ ICC, Àlùkùránì yìí náà ni. Wọ́n pọ̀ gan àti bẹ́ẹ̀ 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 lọ. A wá rí wípé àwọn yìí dúró nídùú wípé kí wọ́n bà orúkọ ẹ̀sìn Islam jẹ́. Àwọn yìí dúró dúró wípé orúkọ rere tí Islam ní, kí wọ́n sọ lórúkọ burúkú. Àwọn táwa jẹ́ mùsùlùmí gangan, káwọn tó jẹ́ lẹ́sìn yòókù kàn má fojú rere, ojú ọmọlúàbí ènìyàn, ojú ènìyàn gidi kàn má fi wò wá, kó wá jẹ́ pé ojú pàyànpàyàn, ojú gbéyàngbéyàn, ojú adàlúrú, ojú jàǹdùkú, ojú alákatakítí ẹni àwọn tí ò jẹ́ mùsùlùmí gan máa fi wò wá. A tún wá rí i pé inú ẹ̀sìn Islam yìí gangan, àwọn ẹgbẹ́ yìí tún pín yẹ́lẹyẹ̀lẹ, àwọn dínìdínì yìí pín, tí wọ́n ń jẹ́ wípé àwọn díìnì kan dúró ń dúró wípé bí àwọn mùsùlùmí kan ò bá ti sara tiwọn, wọ́n ń gbá wọn mú, wọ́n ń pa wọ́n, wọ́n ń gbá wọn mú, wọ́n ń dú wọn, wọ́n ń gbé wọn, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Àmì wọn ó gbowó, wọ́n pa wọ́n, àmì wọn ó gbowó, wọ́n padà jù wọ́n lẹ̀. Lílù ni wọ́n ń lu àwọn èèyàn nugbó, wọ́n ń wá gbòòrò, wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n ń gbé wọn lọ sínú igbó. Ẹ rí wípé Ọlọ́run ọba kó fi ìṣọ́ rẹ̀ kó fi ṣọ́ wa, Ọlọ́run ọba kó dáàbò rẹ̀ kó fi bò wá. Ibi tó orílẹ̀-èdè yìí dé lónìí yìí, pẹ̀lú ẹ̀sìn Islam là ń ṣe, ẹ̀sìn Islam là ń ṣe, òbí ẹ̀ sì sọ orílẹ̀-èdè yìí dà. Ẹ dẹ̀ rí pé òkè ọya ló ti bẹ̀rẹ̀, òkè ọya ló ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Wọ́n ní àwọn olóṣèlú ni wọ́n gbé wọn wá láti fi jẹ́ wípé kí wọ́n á fi lé ìjọba Jonathan kúrò ńbẹ̀. Wọ́n nígbà yìí Buhari ni wọ́n gbé wọn wá, pé Buhari pẹ̀lú àwọn èèyàn rẹ̀ ni wọ́n lọ rẹ́ǹtì wọn wá, pé tí Jonathan bá fi lè wọlé, pípa ni wọ́n máa pa àwọn èèyàn káàkiri, pípa ni wọ́n máa pa àwọn èèyàn, dídàlúrú ni wọ́n dàlúrú, tó fi jẹ́ wípé wọ́n sọ pé kí wọ́n káńsù ìbò náà. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run wípé Buhari gangan tó lérò pé òun ò lè wọlé, Buhari tó lérò wípé òun ò lè gbégbó orókè, òun ló padà wá wọlé.
Wíwọlé tó wá wọlé yìí, ó jẹ́ ìyàlẹ́nu fún un, torí kò ro kan wípé òun lè wọlé ní wọ́n fi múra ìmúra burú yẹn kalẹ̀ fún ìjọba Jonathan pé tí Jonathan bá wọlé o, wọ́n ba ìjọba rẹ̀ jẹ́ pátápátá, tí wọ́n padà ní wọ́n káńsù ìbò náà. Nísìnyí Buhari ti wọlé tán. Wíwọlé tó wá wọlé yẹn, àwọn tó kó wá tó kó dà sínú igbó, tí wọ́n láwọn ọmọ ogun ni wọ́n, tí wọ́n fi orúkọ ẹ̀sìn Islam tí wọ́n fi bojú, wọn ò yà sáwọn yìí mọ́, wọn ò fún wọn lóúnjẹ, wọn ò fún wọn mímu mọ́, wọn ò mójútó wọn mọ́. Àdéhùn tí wọ́n ṣe pẹ̀lú wọn, wọn ò mú ṣẹ mọ́, torí pé gbàgbọ́ táwọn ti wọlé, tó bá jẹ́ pé wọn ò wọlé ni, wọn ò rí wọn lò fún tí wọ́n fẹ́ lò wọ́n fún. Ṣùgbọ́n wọ́n rí wọn lò, wọn ò rí wọn lò, torí pé àwọn ni wọ́n gbé wọn wá, àwọn ni wọ́n lọ kó wọn wá sórílẹ̀-èdè wa ní bòńkẹ́lẹ́ láti fi jẹ́ pé wọ́n fi da ìjọba Jonathan rú. Ìgbà tó wá wọlé tán yẹn, ẹ rí wípé ẹ kó síkàdéhùn pẹ̀lú wọn, kó fún wọn lówó tí wọ́n bá ń fẹ́, kí wọ́n padà. Ǹjọ́ tiẹ̀ wá yẹ ọmọ orílẹ̀-èdè yìí gangan sọ yẹ wá ká máa kó àwọn jàǹdùkú, ká máa kó àwọn alákatakítí, ká máa kó àwọn pààyàn-pààyàn gbéyàn-gbéyàn, àwọn badúkìá jẹ́ badúkìá jẹ́ tí ọmọ túlù wa kó tó yẹ ká kó wọn wọ orílẹ̀-èdè yìí? Ẹ rí i pé látàwọ́ àwọn Fúlàní búrúrú Haúsá yìí náà ni ó ti wá. Wọn wá yanjú wọn mọ́. Láti ìgbà yẹn wọ́n gbàgbé wọn sínú igbó. Inú igbó tí wọ́n gbàgbé wọn sí yìí ni ló di pé wọn ò rí nǹkan jẹ, wọn ò rí nǹkan mu, ni wọ́n fi hàn gbogbo ìlú mọ̀, ni wọ́n fi ń gbé àwọn ọmọléèwé, ẹ̀ ń gbé àwọn obìnrin, ẹ̀ ń gbé àwọn ọkùnrin, ẹ̀ ń túlù. Ẹ rí i pé ó ti wá kọjá bẹ́ẹ̀ báyìí, ó ti kọjá bá a ṣe ń ro o. Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ nítorí wípé ọ̀nà tí wọ́n ti dá kalẹ̀ lórílẹ̀‐èdè yìí kì í ṣe kékeré. Wàhálà tí wọ́n ti dá kalẹ̀ kò mọ́ wọ̀n ba tọ́lẹ̀ jẹ́ wípé Ọlọ́run bá kó fi sọ rẹ̀ kó fi sọ wa, Ọlọ́run bá kó dáàbò rẹ̀ kó fi bò wá, nítorí pé kò mọ ní tí mùsùlùmí nìkan. Ẹ̀sìn Islam yìí wọ́n fi ń bojú, wọ́n ń gbé mùsùlùmí, wọ́n ń gbé Kìrìsìtẹ́nì, wọ́n ń gbé oníṣẹ̀ṣe, tó wá ń jẹ́ wípé kò mọ ní ẹnìkan pàtó. Àtọ́ní àtàlejò ni wọ́n ń gbé, wọ́n ń túlù. Kọ́dà bí tá tó ń gbọ́ dé, wọ́n láwọn tí ń ṣèjọba gangan, wọ́n ní à ń bẹ lára wọn lọ jẹ́ bàbá àṣàlẹ̀ fún wọn. Ẹ dẹ̀ rí pé àfáà kan wà tí wọ́n pè ń Gúnmi òdú ni, kì í ṣe àìmọ̀ fólóko fún gbogbo Yorùbá pátápátá, fún gbogbo orílẹ̀-èdè yìí, tó dòǹdò wípé ìjọba ò sì gbọdọ̀ ṣègbésẹ̀ kankan lórí wọn, ìjọba ò gbọdọ̀ pa wọ́n, ìjọba ò sì gbọdọ̀ mú wọn. Ẹ dẹ̀ rí pé wọ́n ní wọ́n mú wọn, wọ́n ń jù wọ́n kalẹ̀. Kọ́dà ẹ̀ má jẹ́ ká tanra wa, wọ́n ní wọ́n mú àwọn míì, àmì ìsọ̀pá àwọn ò ṣe mọ́, wípé àwọn ti juwọ́ ju sẹ́lẹ̀, ìjọba ń fún wọn lówó, wọ́n ń fún wọn lówó sí i, wọ́n ń dá wọn lóko, wọ́n ní tó ń kó wọn síbi sí ológun, bóòtọ́ ni bírọ́ ni a ò mà. Wọ́n ní wọ́n ń kó wọn síbi sí ọlọ́pàá, bóòtọ́ ni bírọ́ ni a ò mà. Ṣùgbọ́n àwọn tẹ́ pé wọ́n ń dàlúrú yìí, àwọn ni ìjọba wà lẹ́yìn wọn, àwọn níjọba fífọ̀ tẹ́ pé wọ́n bá mú wọn, ò lè pa wọ́n, àwọn sì ń pa wá. Ó wá jẹ́ wípé àwọn tí wọ́n ń jà fómìnira, àwa tá à ń jà fún òmìnira pé a fẹ́ dá dúró, ìyà yìí pọ̀, wàhálà yìí pọ̀, àwa gangan ló wá jẹ́ ẹni tí ìjọba dojúkọ. Ẹ̀yin ẹ wo Nnamdi Kanu, wọ́n ní ẹ ti jù sẹ́wọ̀n gbére. Kódà bá a ṣe ń gbọ́ngàn lẹ́jẹ́ lè pé wọ́n lẹ́jọ́ kí wọ́n pa ni wọ́n fẹ́ dá fún, bá a ṣe ń gbọ́ bí irọ́ ni bóòtọ́ ni a ò mà, kó tó di pé wọ́n ní kí wọ́n wojú àánú sí kò fi sẹ́wọ̀n gbére. Ẹ wọ́n bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ike Ìgbòho ṣà, Yorùbá Nation ẹnigun tiwọn. Ẹ rí i pé àrà tẹ́ fi bàbá yìí lákìí ṣe kékeré, kódà wọ́n fẹ́ gbẹ̀mí bàbá yìí ni, Ọlọ́run ni kò fún wọn ṣe, Ọlọ́run ni kò fún wọn lágbára rẹ̀, nítorí pé wọ́n lọ ká bàbá mọ́lé, ọ̀gọ̀rọ̀ sọ́jà, bẹ́ẹ̀ ni ọ̀gọ̀rọ̀ ọgbọ́n ọta mẹ́sìngọ̀ gbogbo wọn kó lọ bẹ̀ láti lọ fi fínísì bàbá. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé wọn ò rí ẹ̀mí bàbá mú. Síbẹ̀síbẹ̀ wọ́n pa àwọn èèyàn nínú ilé yẹn. Ẹ wá wo tí ń ṣẹlẹ̀ yìí o, àwọn tó jálá burú tí ń han orílẹ̀-èdè yìí lè mà, ìjọba ò rí gbèsè kan pàtó ṣe lórí wọn. Àwọn tó wá jẹ́ pé wọ́n ń jà fómìnira, àwọn tó jẹ́ pé à ń jàjà wípé àà wàhálà yìí pọ̀, fìtínà yìí pọ̀, ẹ jẹ́ ká dá dúró láàyè tí wọ́n fi wá kalẹ̀, tó sì jẹ́ pé wọ́n lọ bá ìlànà òfin mu. Ẹ̀rí pàwà ní ìjọba hàn lè mọ̀. Ẹ wá jẹ́ káwọn tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí sí yìí. Ẹni mo fi sọ wípé ọ̀rọ̀ Yẹ́límà, ọ̀rọ̀ àáfàá Yẹ́límà, ó gbà mójútó gidi, ó sì gba àkíyèsí torí pé arákùnrin yìí ti yàwọ́, arákùnrin yìí ti yàwọ́, àáfàá yìí ti yàwọ́, mẹ́ńtà ti wọ ọ̀rọ̀ rẹ̀ nítorí wípé bàbá yìí ọmọ ti ń ṣe mọ́. Kí ọmọ kékeré tó pera ẹ̀ láàfáà kó jẹ́ pé àwọn àgbàlagbà àfáà ìní fi ń ta yín, kó jẹ́ pé àwọn àgbàlagbà àfáà ìní ń bá ta kàngbọ̀n tí ọmọ bú wọn, oríṣiríṣi àrà ní fi wọ́n dá tí ò lápọ́nlé kankan fún wọn. Apẹ mùdírù bó ṣe wù ú, bàbá mùdírù Mọ́ríkàs ayẹyẹ bàbá yìí, kì í ṣe bàbá yìí nìkan, wọ́n pọ̀ mbẹ̀ tí wọ́n ń yẹ̀yẹ́. Àwọn ọ̀dọ́ yìí náà sì pọ̀ tí wọ́n ń yẹ̀yẹ́ àwọn àfáà wa, àwọn bàbá wa, tó yẹ pé bàbá wọn ni làwọn àfáà yìí gan jẹ́. Ẹ rí i pé àwọn àfáà yìí wọ́n ti fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́ pátápátá.
Mufti Ìwó sì lọ̀gá wọn. Mufti ìlú Ìwó, Babaláyà Sẹ̀ǹdì, òun ló dúró bí ọ̀gá fún wọn. Òun ló ta tán wípé àwọn ọ̀bá wọn ṣe, àwọn fẹ́ dá dúró ni. Tó wá jẹ́ pé gbogbo agbára, gbogbo ìgbésẹ̀ tí ìjọ Rọ́bítọ̀ tí wọ́n ti dá láti gan bí 1964, bóyá dẹ̀ jù bẹ́ẹ̀ gan lọ. Kí mo fẹ́ fà lọ ni pé wọ́n láwọn tó wà ń bí ọmọ kéwú, wọn ò mọ̀wé, pọlọpọlọ dúdú ni wọ́n. Páwọn làwọn mọ̀wé. Gbogbo ọ̀nà ni mufti sì ń dá, gbogbo ọ̀nà ní rìn, gbogbo ẹ̀bùrú ẹ̀bùrú ní rìn láti fi jẹ́ wípé ọ̀dẹ́gbẹ̀ tiẹ̀ sílẹ̀, ó fẹ́ jẹ olórí gbogbo mùsùlùmí nílẹ̀ Yorùbá. Tó lè jẹ́ pé ń ti ń hàn sáwọn èèyàn wẹ́rẹ́wẹ́rẹ́ bọ̀ látẹ̀yìn. Láti bo ló ti ṣègbésẹ̀ rẹ̀, láti bo ló ti múra, láti ibo gangan ní ti ń dọ́gbọ́n láti pòun gbérí wọlé. Ẹ rí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní bàbá yìí ń lò. Ẹ rí pàwọ́ tá a jọ lọ́gbọ́n, tá a jọ lóye, à ń pariwo wípé ọ̀rọ̀ mufti yìí ń fàmójútó, ọ̀rọ̀ mufti ń gbà kíyèsí, nítorí wípé awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ni ẹ rò pé ń jà lé lórí ni. Bàbá yìí ó jà lé lórí. Ọgbọ́n tó fẹ́ fi dá dúró tí ó jẹ́ ọ̀gá fún gbogbo àfáà ńlẹ̀ Yorùbá, ọgbọ́n tó fẹ́ fi dá dúró, tó fẹ́ fi gbé ìjọ Rọ́bítà ṣubú, tí ó fọ́ọ̀mù òjò míì tí ó ní gbogbo àwọn ọmọ Yorùbá tọ́jà àfáà kan máa tò sẹ́yìn òun. Ẹ̀rí pọ́gbọ́n bàbá yìí ń dá ní ló fi ọkọ bẹ̀rẹ̀ wípé ẹ̀rí pé àwọn bàbá wa ọba aládé ọ̀run lẹ̀kẹ̀, bàbá yìí ọ̀pọ̀ wọn lé ọláwọn ọba tí ọba jẹ́ mùsùlùmí wọn ò lè rọ́nà lọ. Ọba tó jẹ́ mùsùlùmí nìkan ló ń kà kún gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá, ọba tòun. Kọ́nà ọba tó bá tún jẹ́ mùsùlùmí tí ọba tẹ̀lé lánàá tòun, irọ́ lọ́pa àwọn ọ̀tẹ̀lé. Ẹ̀ẹ́dẹ̀ rí pé wọ́n ń ṣègbésẹ̀ yìí ńlọ́fà tí fi ń yẹ̀yẹ́ ọba Ghandi, tí ń yẹ̀yẹ́ Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀. Kò sí àrà tí bàbá yìí ọmọ fi àwọn ọba dá. Tàdé ń pariwo wípé lára àwọn àáfàá ńlá ti gbọ́dọ̀ máa rí àpọ́nlé, lára àwọn àáfàá láti gbọ́dọ̀ máa gbọ́ èdè tútù wáàsí tó dáa lẹ́nu, kọjá wípé àwọn àáfàá yìí gbogbo tó bá ti dàrú, àwọn ni wọ́n máa tó tí ó wàá jẹ́ pọ́kàn wọ́n balẹ̀ pé aláǹ bàbá ń gbẹ́jọ́. Ṣùgbọ́n kàkà tí mufti ìlú Ìwó tí ó fi ṣègbésẹ̀ bẹ́ẹ̀, òun dúró láti tàràn Yorùbá ni, ó dúró láti kó wa lẹ́rú fún àwọn ìran míì, ó dúró láti gbé ilẹ̀ wa fáwọn ìran míì tó jẹ́ wípé ó ti hàn tó kálukú gidigidi báyìí. Àwa láwọn àsọmọgbè lábẹ́, lára wọn ni Yelma tá à ń sọ yìí. Yelma, mo fẹ́ fi fídíò oríṣi mẹ́ta hàn wá. Lèfi máa ń pariwo gbogbo ẹni tó bá bẹ́ síwájú ọkàn fàkókò ṣòfò ni. Gbogbo ẹni ojú bá kán tó bá bẹ́ lọ the end irú olú ẹ̀kan wé sí látàrí kọ́mọ́ wulẹ̀ wù fídíò tèmi, torí pé láti bẹ̀rẹ̀ dópin làwọn máa kọ́gbọ́n lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ń bẹ̀. Fídíò mẹ́ta, oríṣi mẹ́ta mo fẹ́ fi hàn wá. Fídíò oríṣi mẹ́ta mo fẹ́ fi hàn wá. Mùdírù tí gbogbo àwọn àáfàá lákatakítì tí wọ́n wáyé mọ́lẹ́ lára, Mùdírù Mọ́ríkàs Babalágége, tí àwọn àáfàá lákatakítì tí mufti ìlú Ìwó jẹ́ ọ̀gá wọn, tí gbogbo wọn wẹnu sí lára yìí. Mo fẹ́ káyé àáfàá kan sọ̀rọ̀ nípa wọn, torí wọ́n ń pariwo wípé bàbá wa Mùdírù Mọ́ríkàs, pé àwọn sàábé ni wọ́n ń bú, àwọn ànábì ni wọ́n ń bú, ìwá ni wọ́n ń bú, ẹ̀yìn ni wọ́n ń bú, tí bàbá sì ń sọ pé àwọn ò bú sàábé kankan. Ìtọ́ wà nú àdìtì tó wà ní Àlùkùránì làwọn ń kà á jáde. Dẹ́sí gbogbo tó bá wà nú àdìtì pátápátá ìlàlẹ̀ nígbàgbọ́ lé lórí àbí ńlá lè mọ́ akàkàlẹ́ lórí, torí wípé àwọn àdìtì míì ń bẹ téèyàn bá kà wọ́n, tọmọlúàbí yẹn bá fetí gbọ́ ha, kọ́nà bí yẹn bá sínú ẹ̀sìn Islam kò gbọ́dọ̀ tẹ̀lé irú àdìtì bẹ́ẹ̀. Ẹni bàbá ń gbìyànjú láti ṣàlàyé wípé ẹ jẹ́ ká yànnà náà àdìtì tó bá dáa ká mú lò, àwọn tó bá kù díẹ̀ káàtó ẹ jẹ́ á kó wọn sẹ́gbẹ̀ẹ́, kò nídìí yàn jíjà lórí wọn. Kásẹ̀sìn Islam lọ́nà tí ó gbà tùbà tí ó tùsẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, lọ́nà tí Yorùbá, àwọn àfáà ilẹ̀ Yorùbá, gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nílẹ̀ ìlókè òkun, tá a ní lọ síwájú pẹ̀lú ẹ̀sìn Islam. Ẹ rí wípé àwọn yìí ọgbà torí pé wọ́n ní àníyàn, wọ́n láníyàn tiwọn lọ́tọ̀ tí wọ́n fẹ́ ṣe, torí pé kì í ṣe pé mùdírù gangan ni wọ́n hate. Ìrìn àjò tí wọ́n fẹ́ rìn tí wọ́n bá tako mùdírù kò lè rọrùn, nítorí pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé bàbá tó bí mùdírù tó gbé ní inú ẹ̀sìn Islam, ìyẹn bàbá wa Adams Alilori. Ọlọ́run kó mú yẹ pé aburú kò ní ojú bàbá. Látojú bàbá lẹ́yìn wọ́n ti ń dà, bàbá tó wá kú tẹ̀yìn tó wá ń dùn. Ẹ rí wípé wọn ò gbà, kò wù wọ́n bí akitiyan tíjọ Rọ́bítà tí wọ́n ń sà, tí wọ́n ń gbé ẹsẹ̀ tí wọ́n ń gbé láti fi jẹ́ pé Islam ń lọ sókè, kò dúró, òkèlókè lẹ́yẹ ń fọhùn, kò tẹ́ wọn lọ́rùn parí láti gun wọn ní ti ń wá.
Kó jẹ́ pé láti gun wọn ní wò ẹni gbogbo akitiyan ti ń wá, ní gbogbo oríire yẹn ti ń wá sílẹ̀ Yorùbá. Àtìgbà iná ti ń tako bàbá Mùdírù, àtìgbà iná ti gbéra. Gbogbo tí iṣẹ́ dáadáa tí àwọn bàbá yìí ń ṣe ni wọ́n ń kọ̀ndẹ́, gbogbo ìrere tí wọ́n ń rìn ni wọ́n ń bàjẹ́, gbogbo wáàsí gidi tí wọ́n ń ṣe, wáàsí olóore, wáàsí alálùbáríkà tí wọ́n ń ṣe jáde ni wọ́n ń condemn, ni wọ́n ń yí sódì, ni wọ́n ń yí sọ́hùn. Ní tí bàbá ọ̀sọ́ wọn ń gbé bàbá sọ. Wọ́n wá fẹ́ kí àáfàá kan kan bá wa sọ̀rọ̀ nípa àáfàá Mùdírù Markaz, kí wọ́n bá wa sọ̀rọ̀. Ẹ wojú àáfàá yìí, mo fẹ́ kí wọ́n jẹ́rìí sí ọ̀rọ̀ tí à ń sọ yìí, ká gbọ́ lẹ́nu wọn.
Al-inkaru al-kulli, Baba Ibrahim, al-inkaru al-kulli, òun là ń pèpè sí pé kò dáa. A sì ever ever gbọ́ rí lẹ́nu bàbá Lágége pé kò sí tí ń jẹ́ àdìsí, ẹ má gba àdìsí gbọ́ o, ẹ má tẹ̀lé àdìsí o. A gbọ́ rí, bàbá ò sì sọ bẹ́ẹ̀ rí. Àmọ́ bàbá ń pèpè síbi pé àwọn àdìsí tí bá ń ṣàwáhà Islam, tí ń kó àbùkù bá Islam, òun ni ẹja kíyèsí, ẹja wòye sí.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí àáfàá wa lálùbáríkà olóore tí wọ́n bá wa sọ nípa bàbá wa Mùdírù Markaz Lágége, ọmọ bàbá wa Adams Alilori. Ọlọ́run kò mú yẹ̀pẹ̀ aburúkú lójú bàbá. Ẹ rí i pé ní tí wọ́n ní bàbá wa Mùdírù ń sọ ni wípé wọ́n ní wọn ò kọ àdìtì, wọn ò condemn àdìtì, wọn à bà àdìtì jẹ́, wọn à sì bú àdìtì. Ṣùgbọ́n tí bàbá ń gbìyànjú láti fàyọ gẹ́gẹ́ bí àáfàá olórí, àáfàá lálùbáríkà, ni wípé ká yẹ gbogbo àwọn àdìtì yìí wò. Àwọn àdìtì wo ńlọ bára mu, tó bá wa mùsùlùmí lára mu, tí ó bá wa lámu rẹ́gí, táwọn ẹlẹ́sìn míì náà ó wò mọ́ wa, tí ó tún ó rí wípé ọ̀dà ọba wa lára mu, ẹ̀jẹ̀ ayé nànà rẹ̀ ká gbé ẹgbẹ́ kan. Àwọn tá a bá wá wò wípé kò bá wa lára mu, kò bẹ́sìn Islam lára mu, tó jẹ́ pé táwọn ẹlẹ́sìn míì náà bá ń gbọ́ ń pa ẹ̀ gan, tàbí tí wọ́n ń rí wa tá à ń hùwà bí rẹ̀, tàbá ń bi à ń ṣe ìṣesí rẹ̀, tí wọ́n tí ó mú kí wọ́n jìnnà sí wa, táwọn ara wa tá a jẹ́ mùsùlùmí gan tọ́pọ̀lọpọ̀ bẹ̀rù wa pé a ṣe pé bẹ́sìn yìí ṣe rí nì, ṣé pé bẹ́sìn yìí ṣe rí rèé, ṣé pé bí Islam ṣe rí nìbẹ̀ tí ní a máa ṣe ní a eléyìí ò ṣe tíyẹn lè tẹ̀lé yín, wọ́n mọ̀ kó nu ẹ̀sìn Islam. Tó jẹ́ wípé àwọn táwọn òro kan tí wọ́n mọ̀ fẹ̀sìn Islam lẹ̀, tó jẹ́ pé àwọn tó wá nífẹ̀ẹ́ sí láti darapọ̀ mẹ́sìn Islam tẹ́lẹ̀, tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ẹ̀sìn olóore, ẹ̀sìn alábàríkà, lẹ́sìn tó lè gbéyàn, tó fìyàn lọ́kàn balẹ̀ láti gbéyàn wọ àlìjẹ́nnà, kó wá jẹ́ pé àwọn èèyàn gangan ò ní lè súnmẹ́sìn Islam mọ́. Ní Babalágége ni wọ́n ní wọ́n ń ṣàlàyé, ó ní wọ́n ní wọ́n ń ṣàlàyé wípé ká yẹ gbogbo àwọn àdìtì yìí wò lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ká gbé ọ̀rọ̀ inú wọn yẹ̀ wò. Èyí tọ́rọ̀ rẹ̀ bá le tí ó tú jàmá, èyí tí ọ̀rọ̀ rẹ̀ bá le tí ó da ìjọ rú, èyí tọ́rọ̀ rẹ̀ bá le tí ó mú káwọn tó fẹ́ di mùsùlùmí kó jìnnà sí wa, tí ó mú káwọn ẹlẹ́sìn yòókù ó bẹ̀rù wa, tí ó mú káwọn tá a jẹ́ mùsùlùmí gan káwọn kan máa bẹ̀rù pé ẹ̀sìn yìí eléyìí kọjá bẹ́ẹ̀, àwọn onílé ìsẹ̀sìn Islam yìí mọ́ ni bàbá ní ká ṣe àkíyèsí. Mo á fẹ́ ká tó tẹ̀síwájú ká gbọ́rọ̀ lẹ́nu wọn.
Tí ń kó àbùkù bá Islam, òun ni ẹja kíyèsí, ẹja wòye sí. So al-inkarul kulli kò sí bàbá, kò sí lọ́dọ̀ bàbá Lágége. Jùzì í àwọn díẹ̀ díẹ̀ pé ẹ wòye sádìsí, ẹ wòye sádìsí. But al-inkarul kulli, Bàbá Ibrahim, al-inkarul kulli, òun là ń pèpè sí pé kò dáa. A sì ever ever gbọ́ rí lẹ́nu bàbá Lágége pé kò sí tí ń jẹ́ àdìsí, ẹ má gba àdìsí gbọ́ o, ẹ má tẹ̀lé àdìsí o. A gbọ́ rí, bàbá ò sì sọ bẹ́ẹ̀ rí. Àmọ́ bàbá ń pèpè síbi pé àwọn àdìsí tí bá ń ṣàwáhà Islam, tí ń kó àbùkù bá Islam, òun ni ẹja kíyèsí, ẹja wòye sí. So al-inkarul kulli kò sí bàbá, kò sí lọ́dọ̀ bàbá Lágége. Jùzì í àwọn díẹ̀ díẹ̀ pé ẹ wòye sádìsí, ẹ wòye sádìsí.
Ojú wọn lẹ̀.
Ẹ wò bẹ́ẹ̀, ẹ rí wípé ohun tí àfọ olórí àfárá bẹ́ẹ̀kà tẹ́ ń bá wọn sọ ni wọ́n yànnà náà yìí.
Wípé bàbá wa Mudiru Markaz, kò sígbà kan tí wọ́n sọ rí wípé kò sádìtì, pé kò sígbà kan tí wọ́n sọ rí pé àwọn ọ̀dá dìtì mọ̀, kò sígbà kan tí wọ́n sọ rí tí wọ́n fẹnu àtẹ́ tí wọ́n fi kan àdìtì. Ṣùgbọ́n tí wọ́n ń fàyọ ni pé àwọn àdìtì ta ní yìí, àjùmọ̀kà kájọ kà á papọ̀, kájọ túmọ̀ wọn papọ̀. Àwọn ló bu ìpẹ́sì Islam, àwọn ló bu ìbùkún àwọn mùsùlùmí, àwọn ní ó mú lọ síwájú bá ilẹ̀ wa, bá ẹ̀sìn wa, bá gbogbo ń tá a bá fẹ́ ṣe nọ́ọ̀sì Islam. Ẹ jẹ́ ká yẹn nàná wọn sẹ́gbẹ́ kan. Àwọn tá a bá mọ̀ yìí pé ó lè tàbùkù ẹ̀sìn, ó lè tàbùkù àwa mùsùlùmí, ó lè tàbùkù ìbágbé wa, àá ẹ jẹ́ á jìnnà sí irú àdìtì bẹ́ẹ̀, ká kó àwọn yẹn sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní tí bàbá ń sọ nìyẹn tí a mú bàbá lọ́tà. Mo wá fẹ́ fi fídíò kan hàn wá, voice note ní látọwọ́ Yelma, látọwọ́ àfa Yelma, àfa tí mo fi bẹ̀rẹ̀ fídíò pòun gẹ́gẹ́ lórí fídíò yìí. Ẹ rí i pé ọpọlọ Yelma ó nídìí kí wọ́n lọ reset ẹ̀ lárò. Ọpọlọ Yelma ó nídìí àmójútó. Yelma ò gbádùn. Yelma nídìí kún ó gbé lọ hospital. Yelma ó nídìí kún ó reset ọpọlọ ẹ̀, kún ó tọ́pọlọ ẹ̀ tó, kún ó fún ní bá gbóni bá bẹ́rẹ́ ni tára rẹ̀ ó balẹ̀. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Yelma sí bàbá Mudiru Markaz lágége kò pọ́n bàbá yìí lé mọ́ bí tí ò kọ́ mọ́, kò sàpọ́nlé bàbá yìí ní gbogbo ọ̀nà, kò sàyè sí bàbá yìí ní gbogbo ibikíbi. Kódà bí ṣe máa ń sọ̀rọ̀ sí bàbá yìí, bí ìgbà tí ń sọ̀rọ̀ sí ọ̀tọ̀ Ọlọ́run kan ni, bí ìgbà tí ń sọ̀rọ̀ nípa ọ̀tọ̀ Ọlọ́run kan ni ẹnu tí máa fi pe bàbá yìí. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Yelma. Ibẹ̀ lẹ̀rú dẹ̀ tí ń bà wá nílẹ̀ Yorùbá yìí. Ẹ rí i pé awuyewuye lórí oyè lè mọ́mọ́ àgbàdo Ògbómọ̀ṣọ́ ìní ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan síta, ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan síta. Látara rẹ̀ mufti ìlú Ìwó ti dìde, látara rẹ̀ ni lèmọ́mù Tọ́lá ti dìde, látara rẹ̀ ni àwọn oníyàwó mẹ́ta ti dìde, látara rẹ̀ làwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà ti jáde tó jẹ́ wípé wọ́n kọ́ ń takọ̀ ọba Ghandi, wọ́n yẹ̀yọ́ ọba Ghandi, wọ́n kúrò lórí yẹn, wọ́n bọ́ sórí àwọn àfáà. Ó di pé táwọn àfáà yìí lọ́wọ́ tó burú jáì, wọn ò pa àwọn ọba àlúlé, wọn àkó bàbá Mudiru Markaz ní gbogbo àwọn àgbààgbà àfáà tí wọ́n wà ní ìjọ rọ́bítọ̀, gbogbo wọn ni wọ́n ń yẹ̀yẹ́, gbogbo wọn ni wọ́n ń ṣe àbùkù fún. Táwa ń gbọ́ oríṣiríṣi nípa wọn pé wọ́n ní wọn ò mọ kéwú, wọn ò mọ àdìtì. Nígbà tí wọ́n fi kéwú tí àmẹ́ta ló wà, ṣùgbọ́n sì tí àti pọ̀ gan-an táwọn bàbá yìí ọmọ táwọn sì kọ́ wọn, tó wá jẹ́ pé tẹ́ bá gbọ́ wá sí àfa Mudiru Markaz gangan, ẹ rí i pé àwọn tí ń pariwo yìí pé àwọn nímọ̀, àwọn nímọ̀, wọn ò nímọ̀ kankan lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí. Àìmọye tíra ní ń bẹ lọ́wọ́ bàbá tí ò sí lọ àwọn alákatakítí yìí. Tí bàbá wa Mudiru Markaz bá wá fa wáàsí kan jáde nínú àwọn tíra yìí, nínú àwọn àdìtì yìí, torí pé wọn ò rí rí, àmì sì ni wọn ò ká débẹ̀, wọ́n wá hó, wọ́n pariwo, wọ́n mọ̀ hó lé Mudiru Markaz, wọ́n mọ̀ sọ̀sọ́kúsọ. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n bá padà wá wádìí tì àbí tí wọ́n wá tíra yẹn, tí wọ́n wá kàn, tí wọ́n wá kà, wọ́n wá rí i pé òótọ́ ni Mudiru Markaz ń sọ. Láti wá jáde padà mọ́ túbá foríjìn, wèé lè ṣe, wèé lè ṣe rárá. Mo fẹ́ kí n fi fídíò kan hàn wá lórí Yelma. Ọlọ́run má jẹ́ kí Yelma kó há pátápátá. Yelma, Ọlọ́run má jẹ́ kó há pátápátá, torí pé ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀, ọ̀rọ̀ yìí tayọ, ó tayọ ọjọ́ orí ẹ̀. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Yelma ó tayọ ọjọ́ orí ẹ̀. Ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu Yelma, àfà Yelma, ó tọ́ kí àfà Yelma ó ṣẹ̀wọ̀n. Gbogbo àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ sí Mudiru Markaz, àfà yìí kò ṣe fi ṣe àríkọ́ṣe. Àfà ní àfà Yelma kò ṣe fi ṣe àríkọ́ṣe, kò ṣe fi tọrọ lọ́mọ, nítorí wípé ẹni tá a bá bá nípò pé àfà ni, pé àfà lẹ́ni yẹn, ṣe rí pé àpọ́nlé gbọ́dọ̀ wà gidi. Ọ̀rọ̀ tí ó dẹ̀ máa ti irú ẹnu wọn jáde, wáàsí tí ó máa jáde látẹnurú wọn, ìwà wọn, ìṣesí wọn, ó gbọ́dọ̀ fi hàn pé ní Ọlọ́run ni wọ́n. Bàbá yìí ò lójútì rárá, kò sì ní tẹríba fáwọn àgbà, kò sì lápọ́nlé, tí wàá fi ń yé wa wípé bí àáfà Yelma ti ń ṣe fáwọn àáfà ńláńlá yìí, bẹ́ẹ̀ náà ni ó máa ṣe fún bàbá tó bínú.
Bẹ́ẹ̀ ni ó máa ṣe fún ẹnu bàbá rẹ̀ ò lè ká. Tó tẹ́ pé bàbá yẹn bá pé bàbá rẹ̀ ló bá bí Yelma, tó sì gbẹ́kọ̀ọ́ rẹ̀ láti ilé tí wọ́n tọ́ rẹ̀, tó náà gbẹ́kọ̀ọ́, kò gbọ́dọ̀ yẹ̀yẹ́ àgbàlagbà, kò gbọ́dọ̀ yẹ̀yẹ́ àgbàlagbà. Ó ń kálukú ń ṣe wáàsí tiẹ̀ ní. Kí ló dé tẹ́ pé ìwọ ò lè dá wáàsí tiẹ̀ ṣe? Wáàsí táwọn kan bá ṣe bíi 3 hours, 4 hours, ìwọ máa yọ ìṣẹ́jú 1, lọ́mọ yọ ìṣẹ́jú 2 láàyè rẹ̀, lọ́mọ daṣẹ́ ọwọ́ wọn nù, lọ́mọ ba ọpọlọ wọn jẹ́, lọ́mọ ba làákàtà fi sì mọ̀ jẹ́. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Yelma, mo fẹ́ ká gbọ́ ohùn rẹ̀, ohun tó ń sọ sí Mudiru Markaz, mo fẹ́ ká gbọ́.
Ó ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì.
Yelma ló ń sọ̀rọ̀ yẹn o, òun ló ń sọ̀rọ̀ yẹn o. Ó ní òun ṣe ìrìn àjò kan pẹ̀lú àwọn àgbààgbà àfáà nílùú Kánò lókè Ọya. Ìlọ́fẹ́ ṣàlàyé fún wa yìí. Àfáà Yelma ni ló ń sọ̀rọ̀. Ó lóun ṣe ìrìn àjò kan pẹ̀lú àwọn àfáà ńlá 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 lókè Ọya nílùú Kánò, báwọn káàkiri ilẹ̀ Haúsá. Ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ nípa rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó fẹ́ sọ nípa Mùdírù. Kọ́mọ́ dàbí ẹni pé èmi ní ṣàgbẹnusọ fún, mo fẹ́ kọ́ sọ ká gbọ́.
Ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì, tí Mùdírù bá fi lè.
Mo bá gbọ́ dáadáa o, ẹja tó tún bẹ̀. Mo fẹ́ ká gbọ́ bẹ̀rẹ̀ dáadáa ni o. Ìmọ̀ wu èmi tẹ́ pé ìpìlẹ̀ fídíò ká kó yé wa dáadáa. Típìlẹ̀ fídíò bá yé wa, tàbá mọ̀ túmọ̀ rẹ̀, bí fídíò bá ṣe ń lọ sí lámọ̀ mọ̀ túmọ̀ rẹ̀. Bí fídíò bá ṣe ń lọ sí ni ó máa yé wa yékéyéké sí, ṣùgbọ́n típìlẹ̀ rẹ̀ ò bá yé wa, ó lágbára láti gbàgbọ́ yẹn ìgbà tí bá ń dà ní àbí tí ń lọ parí. Ẹja tó bẹ̀rẹ̀ pápátá ká gbọ́.
Ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì, tí Mùdírù bá fi lè tẹsẹ̀ bọ́ Kánò ní ọ̀la, á gbé, kò ní padà sékòó. So àwọn ìgbìyànjú tó yẹ kí àwọn Professor Kakuri yẹn ṣe nìyẹn, tó já sí wípé wọ́n ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n jáde sọ pé àwọn ń ṣe advice jákujáku fún tani. Mo ń ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì, tí Mùdírù bá fi lè tẹsẹ̀ bọ́ Kánò ní ọ̀la, á gbé, kò ní padà sékòó. So àwọn.
Mo bá gbọ́ ọ̀rọ̀ tí àfa Yelma ń sọ, tẹ́ bá wọjú orí àfa Yorùbá tó 40, tẹ́ bá wọjú orí rẹ̀, ìrùpọ̀ tayọ 40 years, around 40 years. Yóò máa sọ̀rọ̀ sí bàbá wa Mudiru Markaz nígbà tí ń sọ̀rọ̀ sábúrò rẹ̀ àbọ̀mọ tó bínú. Yóò máa yẹ̀yẹ́ bàbá wa Mudiru Markaz nígbà tí ń yẹ̀yẹ́ ọmọ tó bínú. Yóò máa bá bàbá wa Mudiru Markaz sọ̀rọ̀ bí ẹni pé ń bá ẹrú sọ̀rọ̀ ẹrú rẹ̀. Ibo ni sí àáfàá yìí ń lọ gangan lẹ̀ Yorùbá? Ibo làwọn àáfàá ilẹ̀ Yorùbá yìí gangan ń bẹ́sìn Islam lọ? Ibo ni àwọn àáfàá yìí gangan, ibo wọ́n fẹ́ kẹ́sìn Islam ó dé dúró lẹ̀ Yorùbá? Ṣé wọ́n fẹ́ kó tẹ̀síwájú ni àbí wọ́n fẹ́ kó dàrú? Pàápàá jùlọ, kí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ gangan lẹ̀ Yorùbá rí wípé tá a bá fura sọ́rọ̀ àwọn ènìyàn tí ń pariwo tipẹ́, ogun làwọn eléyìí fẹ́ kó ṣẹlẹ̀ o. Ogun ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀. Ẹgbọ́n tí ń sọ, ó ní tí bàbá Mudiru Markaz bá fi lè yọjú sí Kánò pé wọn ó gbé e ni, àwọn wo ni ó gbé Mudiru Markaz? Wọ́n láwọn ó gbé e ni, àwọn wo ni ó gbé Mudiru Markaz? Tí bàbá bá yọjú sí Kánò pé wọn ó gbé e ni, wọn ó gbé Mudiru Markaz ni, àwọn wo ló fẹ́ gbé e? Ẹni àwọn bóyá ilé yìí ṣe rí sí yìí, tó yẹ pé ogun gbénigbéni pàyànpàyàn inú kúnlẹ̀ rẹpẹtẹ tágbára ìjọba gan ọ̀ká, tẹ́ pé ogun gbénigbéni pàyànpàyàn ló kúnlẹ̀ jantirẹrẹ tágbára ìjọba ọ̀ká, tágbára aráàlú ọ̀ká, kó wá jẹ́ pé odidi àáfàá mùsùlùmí náà Yorùbá ìní ń sọrú eléyìí jáde pé wọ́n ó gbé Mudiru Markaz tó bá lè wá Kánò. So wọ́n ti ban Mudiru Markaz ilẹ̀ Haúsá nu o. Bàbá yìí ń jẹ́ ká mọ̀ nìyẹn o pé torí Kánò tẹ́ ń sọ yẹn sì kì í sí Kánò nìkan o, wọ́n ti ban Mudiru Markaz gẹ́gẹ́ bí àáfàá Yelma ṣe ń sọ nìyẹn ní òkè ọya, torí pé ẹni ó bá dé Kánò, tó bá ní tẹ́ ń gbà Kánò kan ń gbà Sókótó, àǹtara wa ni. Tí wọ́n bá gbé yẹn Kánò, ara Sókótó ní bá wọn dá sí i pé kún ó jùlẹ̀ ẹ̀ẹ́rù ròǹbòrùn bẹ́ẹ̀. Bákan náà gbogbo wọn ṣe jọ rí. So wọ́n ti wá Monday ìjọba Mudiru Markaz pé kò gbọdọ̀ wá sí Kánò Kí ọmọ 40 years, àáfàá tí ò ju 40 years lọ, tó jẹ́ pé owó ní wá lórí íńtánẹ́ẹ̀tì, ó kálukú ló ti dá a mọ̀, kó wá máa dájọ́ fẹ́nìkan wípé kò gbọ́dọ̀ wá sí Kánò. Tó bá wá, àwọn ò gbé ni. Àwọn wo ni ó gbé? Àwọn wo ni ó gbé tí wọ́n sì ń gbé èèyàn lóòótọ́, tí wọ́n ń pa wá, tí wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ láàrin wa, tí wọ́n ti pa wá, bí wọ́n ti ń gbé mùsùlùmí ni wọ́n ń gbé Kìrìsìtẹ́nì, ni wọ́n ń gbé oníṣẹ̀ṣe, ni wọ́n ń gbé àwọn tí ò lẹ́sìn, wọ́n ń gbé ní, wọ́n ń gbé àlejò, wọ́n ń tú ìlú, wọ́n ń dà lúrú. Ẹ wo tí ń ṣẹlẹ̀, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tá a wà yìí sí i. Kí àáfàá mùsùlùmí kan wá jáde síta, kó fi ṣe fídíò jáde, kó fi ṣe voice note jáde wípé tí Mudiru Markaz bá wá sí Kano, àwọn ò gbé ni. Kí wọ́n bá gbé, kí wọ́n fẹ́ fi ṣe? Àwọn òun ló fẹ́ gbé? Torí kí wọ́n fẹ́ fi gbé Mudiru Markaz? Ṣé dúnkòkò kọ́ leléyìí? Irú àwọn èèyàn wo ní ń gbèyàn? Sáwọn olórí alárùbákà mùsùlùmí ní ń gbèyàn ni, àbáwọn terrorist, àbáwọn bandit, àwọn Boko Haram, àwọn herdsmen, àwọn ISWAP, àwọn ICC, tẹ́ pé àwọn ẹgbẹ́ ọ̀daràn yìí, ẹgbẹ́ pàyànpàyàn yìí ní ń gbèyàn? Tó wá yẹ kí àáfàá tó pe ẹ̀ láàfáà gidi kí irú gbólóhùn báyìí ọmọ jáde lẹ́nu ẹ̀. Mo fi sọ pé ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ń fẹ́ àkíyèsí o. Ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ń fẹ́ ń gbà fura sí. Ẹ rí i pé nígbà táwẹ̀ súnmọ́ ni wọ́n ti sọ jáde wípé gbogbo ẹnikẹ́ni tó bá kéde àwẹ̀ jáde, tí kì bá ṣe pọ́ bá gbàṣẹ lẹ́nu sultan tàbí sultan ni kó kéde ẹ̀ jáde, pípa ni kí wọ́n parú wọn. Pé ìmá búra fún ìmáàmù méjì, tí wọ́n búra fún ìkan láago kan nínú ìlú kan, tí wọ́n búra fún kejì láago kan kọjá ìṣẹ́jú kan, pé ẹlẹ́ẹ̀kejì kún wọn pa ni. Ẹ wò tí wọ́n bá lẹ̀ Yorùbá lọ. Tó wá jẹ́ pé wàásì Tọ́líà, wàásì Yelma, wàásì Mufti ìlú Ìwó, wàásì aníyàwó mẹ́ta, wọ́n pọ̀ ńbẹ̀ lọ jàǹtìrẹrẹ. Wàásì wọn dúró pé àlàáfíà gbọ́dọ̀ jọba nílẹ̀ Yorùbá. Ibo làwa ń bálẹ̀ Yorùbá lọ? Ibo ni à ń bálẹ̀ Yorùbá rè? Ibo la ti ń bọ̀? Ibo la dé? Ibo ni wọ́n fẹ́ dojú ilẹ̀ Yorùbá kọ? Ẹ́ dẹ̀ rí pé Mufti ti takú ti Yorùbá lọ́rùn. Ó ní gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá, gbogbo àáfàá ilẹ̀ Yorùbá, Ìsìláàmù ilẹ̀ Yorùbá, àfi kóhùn ó gbé sábẹ́ àwọn òkè ọya ní Ìsìláàmù tó lè lágbára nílẹ̀ Yorùbá. Ó láfi kóhùn ó gbé sábẹ́ àwọn òkè ọya so that politically àwọn ò lágbára, economically àwọn ò lágbára, educationally àwọn ò lágbára, security àwọn ò lágbára. Ọkà gbogbo ẹ̀ka lè rẹpẹtẹ. Ṣùgbọ́n táwọn bá gbé sí abẹ́ àwọn mùsùlùmí òkè ọya, níbi tí àgbákò ti ń wọ orílẹ̀-èdè yìí, tí fìtínà ti ń wọ orílẹ̀-èdè, táwọn bá gbé wọbẹ̀, kí wọ́n wá jẹ ọ̀gá lé wa lórí ń bí, kí wọ́n dá sẹ̀ríà kọ̀túlẹ̀, káwọn bòròrò á máa jẹ ọ̀gá lé wa lórí, káwọn bòròrò á máa jọba lé wa lórí, kọjá pé àwọn aṣíwájú aṣíwájú wa, àwọn bòròrò yìí ní ọ̀pá gbogbo wọn dànù, tí wọ́n kọ̀ọ̀rọ̀ abẹ́ akúkú mọ̀ wá wọn. Àwọn máa ń gbalẹ̀ ni. Ẹ̀sìn Islam náà dẹ̀ ń pariwo yìí, kì í ṣe Islam gangan ni wọ́n ló wà lọ́kàn wọn. Àwọn ń lo ẹ̀sìn Islam láti ja gbogbo àgbáyé lólè ni. Àwọn ń lo ẹ̀sìn Islam láti ṣàkóbá fúnlẹ̀ gbogbo bí wọ́n bá lọ ni wọ́n ń jẹ bẹ́ẹ̀rù ni. Tìdàtìdà, tìbọn tìbọn, tọkọtọkọ ńlá wọn ń rìn. Ṣètú láti fi ń fàyàn wọnú ẹ̀sìn? Bẹ́sìn bá da, sẹ́sẹ̀sẹ̀ máa múyàn lágídí wọ ni. Tẹ́sìn bá da, sẹ́sẹ̀sẹ̀ máa fàyàn lágídí pé wá jọ́yẹ̀sìn ni. Ṣé túláàsì lẹ̀sìn ni? Ṣèjọba gan faramọ́ pé kíyàn múyàn lágídí wọnú ẹ̀sìn? Gbogbo iná là ń pariwo tó yẹ pé mufti ìlú Ìwó dúró dòrí pé àbí kó wọ́n tànà Yorùbá. Ẹ rí i pé àmìgbà tó ṣe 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 tọ́lọ wé láwà ní mufti ìlú Ìwó tọ́lọ́bọ Olúwo wé fóun, ẹ̀rí pábùkù lọ́ba dé. Ó tún ṣe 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 ṣe, wọ́n tún mú ọba Olúwo lọ Kánò àbí Sókótó lọ wé láwà ní gẹ́gẹ́ bí ọba Haúsá. Ṣe rí i pé ọ̀rọ̀ ọmọ Yorùbá ń fẹ́ fura? Ìyẹn ò tó wọn. Wọ́n tún dájọ́ rọ́bítọ̀ míì kalẹ̀ pé rọ́bítọ̀ alákọ̀ọ́ àwọn fẹ́ dà wó, àwọn fẹ́ kọ́ parí pátápátá, pé rọ́bítọ̀ alákọ̀ọ́ yẹn ṣe rọ́bítà o, rọ́bítà gangan làwọn ẹsẹ̀ dá kalẹ̀ tó yẹ pé wọ́n ń tara wọn ni. Rọ́bítà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ó lóun nìkan lòún fọ́ọ̀mù ẹ̀, lòún gbé àwọn yòókù síbẹ̀. Ẹ̀ wá rí yẹn. Mo wá fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Mudiru Markaz. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Mo fẹ́ ká gbọ́ àsì bàbá yìí. Ṣé wàásì bàbá yìí wetí gbọ́ àbí òwe tí gbọ́? Ṣé wàásì olóore ni bàbá yìí ń ṣe? Ṣé wàásì tó mẹ́kí ẹ̀sìn Islam Gbogbo àwọn mùsùlùmí ká ní ìdàgbàsókè ní í ṣe kí ló sì tùbà kó tùṣẹ, á rí wípé bẹ́ẹ̀ ni kí ẹ̀sìn Islam ó lálàáfíà, ká lálàáfíà pẹ̀lú àwọn ẹ̀sìn yòókù. Nípa àlàáfíà yìí ni ó ti lè máa ní oore ọ̀fẹ́ láti wọ inú ẹ̀sìn wọn láti di mùsùlùmí òdodo táwọn wẹ̀ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan èjì. Ẹ̀wà rí yẹn bọ̀. Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ Yẹ́límà gbọ́. Tá a bá gbọ́rọ̀ Yẹ́límà, ká wá fi bọ́ sí orí. Ẹ jẹ́ ká bọ́ ká bẹ̀rẹ̀ láti rẹ̀.
Mo ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì, tí mùdírù bá fi lè tẹsẹ̀ bọ́ Kánò ní ọ̀la, á gbé, kò ní padà sékòó. So àwọn ìgbìyànjú tó yẹ kí àwọn Professor Kakuri yẹn ṣe nìyẹn, tó já sí wípé wọ́n ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n ń jáde sọ pé àwọn ń ṣe advice jákujáku fún tani. Mo ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn àgbààgbà àfa ilẹ̀ Haúsá ń bí. Wàláhì, tí mùdírù bá fi lè tẹsẹ̀ bọ́ Kánò ní ọ̀la, á gbé, kò ní padà sékòó. So àwọn ìgbìyànjú tó yẹ kí àwọn Professor Kakuri yẹn ṣe nìyẹn, tó já sí wípé wọ́n ń ṣe kẹ́tẹ́kẹ́tẹ́, wọ́n ń jáde sọ pé àwọn ń ṣe advice jákujáku fún tani. Mo ṣe àwọn ìrìn àjò kan ní North ń bí báyìí pẹ̀lú àwọn
Mo ń bọ̀, ẹ dákun, mo ń bọ̀ o.
Yaguddu min abs ay yaguddu min absarihim, kí wọ́n rẹ ojú wọn lẹ̀. Ìgbà tó sọ bẹ́ẹ̀ fọkùnrin, kí lọkùnrin kí iṣẹ́ ń tẹ́yẹ̀ èrí yóò rẹ jù lẹ̀ fún. Gádùn bá sọ̀rọ̀ ní pé ìtumọ̀ ẹ̀sìn ní pé má fojú tẹ̀lé, má máa fojú tẹ̀lé yẹn tó ń jóbìnrin, má wo kó tẹjú mọ́ títí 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 kó bá fojú lépa ẹ lọ. Mo bá ti róbìnrin olóbìnrin rẹ ju ẹ lẹ̀ tájú báyìí, ìtìjú ló ń jẹ́ bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Ẹ̀sìn ló sì ń jẹ́ báyìí. Òpùrọ́ kan nínú àwọn táwọn wí, ìfẹ́ dárúkọ rẹ̀, àmọ́ ìmáàmù kan ni tí ó ṣe tẹ́ àwọn èèyàn máa rí pé àwọn alùsùnà wọn náà máa ṣe bí kíní. Níjọ́ tí bàbá ìmáàmù Èkó fẹ́ ṣe birthday, mo wá lọ lé wọn láti lọ gba àwọn invitation. Mo sì ní bùkátà mi lẹ́kọ̀ọ́.
Ẹ jẹ́ má bínú, ká tó tẹ̀síwájú, a rí wípé bàbá Mudiru Markaz, wọ́n ń sọ̀rọ̀ nípa ọkùnrin, wọ́n ń sọ̀rọ̀ nípa obìnrin, wọ́n ń sọ̀rọ̀ wípé tíyàn bá rí obìnrin tí bá ń lọ tàbí ẹ lọ bìkan bóbìnrin pàdé, ìwọ̀nba lè yàn wo obìnrin olóbìnrin mọ́, ìwọ̀nba lè yàn ń fojú sin obìnrin olóbìnrin mọ́. Kò sí tí wọ́n ń pè yẹn ju a rí pé bóyá sì ní ojú nìyẹn sọ bẹ́sẹ̀ Islam mu. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ jáde, ẹ gbọ́ wàásì tí wọ́n ṣe jáde pé kí èèyàn lè pé wájú Ọlọ́run ọba, kéèyàn má sì yẹ̀yẹ́ ara rẹ̀ láyé, torí pé èèyàn á fojú tẹ̀lé obìnrin olóbìnrin gbàmí tọkọ ọmọ bọ̀ lẹ́yìn tí ó sànfọ́tí káà pé kí ló ń wò lára ẹ̀, ṣé ìyàwó rẹ ni? Ìyàwó mi ni ní lọ yẹ̀mí ní ń bọ̀ lẹ́yìn yìí, sọ ọmọ rí nbì kan ni àbí ìyàwó rẹ ni? Ẹ wà á rí yẹn, wá sí ilẹ̀ wọn ṣe fún wa yẹn pé ká má máa fojú ṣe sìnà láti ibi ká máa wòwò kú káàkiri yìí ni ẹ̀mí ó ti change, ilẹ̀ ni ó ti yà pàkà tí ó pè yàwó yàwó, tí ó pè yàwó yàwó. Ẹ wá jẹ́ ká gbọ́ lẹ́yìn wá sí yìí ìrírí táwọn ti rírí lórí rẹ̀, ìrírí tí wọ́n ti rírí lórí tí wọ́n sọ kalẹ̀ yìí, tó dẹ̀ jẹ́ wípé àwa tá a jẹ́ mùsùlùmí, pàápàá jùlọ àwọn imams wa, mọ́ mọ́sálásí jímọ̀, mọ́ mọ́sálásí láti àwọn àfáà ńláńlá, wọ́n máa sọ wípé àwọn ẹlẹ́bọ pé wọn ò ní wà lìjẹ́ náà. Wọ́n máa sọ wípé àwọn ẹlẹ́bọ inú náà wọ́n wọ̀, pé tíyàn bá ti jẹ́ mùsùlùmí òdodo, Kìrìsìtẹ́nì ni, oníṣẹ̀ṣe ni, ẹ̀sìn míì ní í ṣe ni, pé kò lè já tẹ́wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run, kí wọ́n wulẹ̀ dààmú ara wọn. Pẹ́sìn Islam nìkan ńlọnà òun lẹ̀sìn tí wọ́n sì lè ṣe tí wọ́n fi lè bójú rere lọ́lọ́run pàdé. Ṣùgbọ́n àwọn òfin tí wọ́n ń bẹ ń bẹ, kódà òfin míì tí ò sí mẹ́tọ́ ká àgbo fi kún fúnra wa láti mú yìí bára wa láti pẹ́sìn Islam lé, ṣé àtẹ̀lé àwọn táwa ń pè lẹ́lẹ́bọ̀ yìí ń làwọn tẹ̀ lọ́pọ̀lọpọ̀ nǹkan tí ò ní máa dójú tìyẹn, tí ò ní dójú tẹ̀sìn. Ẹ understand tí mò ń sọ o. Ẹ jẹ́ kí wàásì yóò sún síwájú. Ètí ń sọ yóò yí wa dáadáa. Mo sọ pé wàásì tèmi, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn, kò lè yá àwọn òmùgọ̀ èèyàn láéláé. Nítorí pé ọ̀nà tẹ́mi ń gbà tí mo fi ń gbé fídíò tèmi kalẹ̀ ká kẹ́kọ̀ọ́ gidi ni. Láwọn tó bá fẹ́ kílẹ̀ ayé wọn ṣe kílẹ̀ ayé wọn dá yóò yé wọn. Bàtà tó bá dúró dúró jàǹdùkú pé àwọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run, àwọn ò sì gbà fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, kúrò bí ẹ bá jẹ́ Christian tí ó gbà fún Jesus Christ, tí ẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe tí ó gbà fọ́rùn mi lẹ́ẹ̀rí pé dandandan nìrí rẹ̀ ó padà já sí. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe mistake tó ṣàtúnṣe rẹ̀, ah, ẹ̀rù Ọlọ́run ni. Gbogbo ẹnikẹ́ni tí ó sì ṣe mistake tí ń sáfà sì ṣe nǹkan ọmọ ṣe, ẹ̀rí pẹ̀lú Ọlọ́run lónà. Àwọn tó bá wá ṣe mistake tí wọn ò gbà pé àwọn ṣe mistake, bó la fẹ́ karú wọn sí sọ́tọ̀ Ọlọ́run kọ́ làwọn yẹn. Ẹ jẹ́ ká gbọ́ wá sí i dáadáa. Wọ́n máa ń fojú wo àwọn oníṣẹ̀ṣe pé wọn ò lẹ́sìn, wọn ò lẹ́sìn. Àwọn nǹkan kan sì wà táwọn oníṣẹ̀ṣe yẹn ń ṣe, if care is not taken, àlìjẹ́nà ní ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti bá àwọn oníṣẹ̀ṣe. Wọ́n ti mú yàrá tiwọn lálìjẹ́nà báyìí ni mùsùlùmí ọ̀sẹ̀ máa wọbẹ̀, tí wọ́n máa ya ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ àfáà, ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù tí wọ́n máa yà wọ́n lẹ́nu pé, ah, how manage? Báwo ni Adífálà ṣe dé inú àlìjẹ́nà? Báwo ni Fájìmí ṣe ní chalet inú àlìjẹ́nà? Báwo ni Fáwuyì ló ṣe kọ́lé rẹpẹtẹ sínú àlìjẹ́nà? Yóò máa ya àwọn àfáà mi lẹ́nu, yóò máa ya àwọn ìmáàmù lẹ́nu, torí wípé àwọn ti fojú wò wọ́n wípé wọn ò lè wà àlìjẹ́nà, gbogbo òṣìṣẹ́ wọn pátápátá ò sì mọ wà àlìjẹ́nà. Ẹ wá jẹ́ ká wo gbọ́n tá àfáà Mùdírù fẹ́ sọ, káwọ́ báwọn oníṣẹ̀ṣe bá máa ṣe àbí wọn ṣe. Àfáà mùsùlùmí ni o, ẹ jẹ́ ká gbọ́.
Ìyàwó mi wá tẹ̀lé mi. Ìkànnú ìyàwó mi.
Hayyakumullah.
Ó wá tẹ̀lé mi. Àwa wọ ọ̀dọ̀ bàbá imam. Gbàtà débẹ̀, òun jókòó lórí ṣíà kan bẹ̀. Àwọn wá wọlé. Nígbà wọn wọlé, wọ́n lọ mú àwọn nǹkan kan, wọ́n lọ kó gbogbo àwọn kìnìún wa. Ìkànnú ẹni tí mo wí.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí ọ̀rọ̀ tí bàbá wa Mùdírù ń sọ o ní wá sí wọn yìí o. Wọ́n láwọn ń lọ sọ́dọ̀ bàbá wa nílẹ̀ ní iye ní àpọ́nlé ìmáàmù àgbà fúnlú Èkó. Àwọn ń lọ sọ́dọ̀ wọn, wọ́n ní bàbá fẹ́ ṣe birthday, ọjọ́ ìbí, àwọn fẹ́ lọ gba IV tí wọ́n kó fún wọn, táwọn ó kó fáwọn jàmáà wọn, gbogbo kó fi tòrò. Gbà wọ́n wá débẹ̀, wọ́n láwọn lọ pẹ̀lú ìyàwó àwọn kan, bí àwọn tó ní àsámẹ́ǹtì míì kan nílùú Èkó. Wọ́n ní ìyàwó àwọn ṣe dénú pálọ̀ wọn, ìyàwó àwọn jókòó lórí àga kan, bí àga pọ̀ ńbẹ̀. Ìyàwó àwọn jókòó lórí àga kan gẹ́gẹ́ bí àáfàá, àwọn jókòó ńlẹ̀lẹ̀. Wọ́n bá bàbá wa ìmáàmù àgbà ìlú Èkó, wọ́n kíra wọn ti tó ẹkún ó ṣe ṣẹ̀dẹ̀ mọ̀ pé torí àìfi wọ́n fi lọ bẹ̀. Wọ́n ní bàbá dìde wùyà, àwọn wọnú yàrá lọ láti lọ ṣètò àwọn àìfi yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe dì wọ́n lẹ́yọyọ lẹ́yọyọ, bí wọ́n kọ orúkọ jàmá kọ̀ọ̀kan lé lórí, tí wọ́n ó gbé ntọ́jẹ́ ti bàbá Mùdírù Mọ́ríkàs, tí wọ́n ó gbé tiwọn lé wọn lọ́wọ́ pé tọ̀ tí yín lélẹ́yìí bàbá wa Mùdírù Mọ́ríkàs o. Wọ́n ní bàbá dìde, wọn wọlé. Ìwọlé tẹ́ wọlé yẹn já tó gbọ́n tó tẹ̀lé.
Kan wọ́n lọ kó gbogbo àwọn kìnìún wa. Ìkànnú ẹni tí mo wí yìí, ìmáàmù ni. Ìkànnú àwọn onírúgbó ẹni mo.
Forúkọ ẹ̀ ṣe sàárà.
Gbàgbọ́ sà.
Ó wá dé nígbà tó wọlé, ibi tó wá jókòó, àga tó wà ńlẹ̀, ó já sí pé àga tó fa tó ti ìyàwó mi ni. Ẹ kì í ṣe ìyàwó mi ni, but kò mọ̀ wípé ìyàwó mi ni, torí èmi jókòó sílẹ̀ ẹlẹ́ lọ́dọ̀ ìmáàmù táwọn fi wọlé.
Ẹ jẹ́ ká tó gbà ní ẹyẹ dáadáa o. Ẹ rí i pé àwọn èèyàn wọn èmi máa ń ṣàlàyé fídíò tèmi kó yé wa dáadáa, ká mọ̀ túmọ̀ fídíò tá a wò, torí a mọ̀ irú comment tí a fi sí ní abẹ́, kí comment ọmọ yàtọ̀ sí ti ẹ wò. Sọ́ngbà tán wà nulẹ̀ nínú pálọ̀ bàbá wa ìmáàmù àgbàlú Èkó, ìyàwó wọn jókòó lẹ̀ lórí àga, àga sì pọ̀ ń bẹ̀ rẹpẹtẹ. Bàbá wa ìmáàmù Èkó, àwọn dìde, wọn wọnú yàrá lọ kó àwọn IV wa, invitation cards. Bàbá wa Mùdírù Mọ́ríkà, wọn ní gẹ́gẹ́ bí àwọn àfáà orí awọ làfáà jókòó lé, àwọn jókòó lẹ̀lẹ̀. Ìgbà tí bàbá wa ti wá wọnú ilé tán yẹn, bàbá wa ìmáàmù Èkó, wọn làáfáà kan wọnú ilé, wọn lára àwọn onírúurú gbẹ̀bí tèmi náà ni. Bí ẹgbẹ́ mọ́ sọ pé mi sáfà kọ́dà ìmọ̀ kéwù kẹ̀kẹ́ bí ọmọ kéwù, mùsùlùmí òdodo ni mí tí ń jọ́sìn fọlọ́run táàsì fẹ́ kẹ́sì Islam ó dàrú. Ẹ má jẹ́ ká tara wa. Làáfáà kan bá wọlé náà, làáfáà ara àwọn onírúurú ni. Bága ṣe wá pọ̀ tó nínú pálọ̀ yẹn, wọ́n ní kò sí àga míì tó jókòó lé lórí ju pé àga tó ti ìyàwó àwọn gangan, àga tó súnmọ́ ìyàwó àwọn jù pẹ́kípẹ́kí, wọ́n ní lọ́lọ́ jókòó sí ibẹ̀ ọ̀fàràmọ́yàwó. Ẹ̀wà rí yẹn báyẹn sí i ń ṣàlàyé àwọn nǹkan fún wa. Mo fẹ́ ká gbọ́ wá sí dáadáa ni o. Ìtawà mùsùlùmí máa ń ṣe tí ọ̀dà àwọn ẹlẹ́bọ tẹ́sí ń pẹ́ padà dẹ́bọ wọn rẹ̀ wá yìí táwọn ń ṣe tọ́ da ọ̀dọ̀ òun lọ́dà àlìjẹ́ náà. Ó di ọjọ́ ìgbéǹde àlìkíámà tó ń kálukú ọmọ ń tọ́ wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Torí èmi jókòó sílẹ̀ ẹlẹ́ lọ́dọ̀ ìmáàmù táwọn fi wọlé. Ló bá jókòó báyìí, ló bá bẹ̀rẹ̀ sí í ṣe àwọn ìṣàràt. Nígbà tó sì ti nígbà tó ti wọlé, ẹ farabalẹ̀, Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ ká nìyẹn kó yé wa dáadáa o, ẹ jẹ́ kó yé wa dáadáa. Bàbá wa ìmáàmù àgbàlú Èkó, àwọn ti wà nínú yàrá. Bàbá wa àfa Mùdírù Mọ́ríkàs tí wọ́n wá wọn láti lọ gba ẹ̀fẹ̀, àwọn wà ní jókòó. Ìyàwó wọn wà ní jókòó lórí àga kan. Táàmù tí ìmáàmù àgbà ìlú Ògbó ìlú Èkó wọnú ilé lọ, àáfàá kan wọlé lára àwọn àfọ onírùngbọ̀n, ó jókòó ti ìyàwó wọn. Jíjókòó tó wá jókòó tá ìjókòó yìí kì í báláǹsì tán, wọn ló wá bẹ̀rẹ̀ ìsáásà. Ìsáásà tèmi wá ń wò, èmi sáfà o, tí mo ṣe túmọ̀ rẹ̀ ni wípé bóyá àrékérekè, bóyá fojú pé bí nǹkan tó jọmọ́ bíi ìsìnà lèmi fẹ́ rò sí bí kéèyàn fẹ́ máa mú obìnrin kó máa lọ́gbọ́n àrékérekè fóbìnrin láti fi kóbìnrin owó ibi tó wọ́n wà, so that tó bá fẹ́ bá a ṣòwò sìnà yóò lè rọrùn. Bẹ́ẹ̀ mi ṣe rò pé máa jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa bá fídíò lọ kánú òfìlà ká ìgbé àwọn oníkéwò ti mọ̀ túmọ̀ ìsásà tí wọ́n ń sọ yẹn dáadáa, wọ́n ó ti mọ̀ á.
Nígbà tó sì ti nígbà tó ti wọlé, ẹ farabalẹ̀, Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Kò máa ń pè mí ń wò.
Ẹ jẹ́ farabalẹ̀ ká gbọ́ tó kù sí.
Torí èèyàn lè máa wò yàn tó sì ní gbójú síbẹ̀. Torí pé n tí mo lérò pẹ̀lú ẹ̀ ní pé tó bá yá sí pé lóòótọ́ ìta rẹ̀ tí wọ́n pariwo ń ta ni kò yẹ kó jókòó ti ẹni yẹn.
Gàgà ibi àlọ́gànládé yìí, Ibi tá à ń lọ gan la dé yìí. Ẹ rí i wípé wọ́n ní àáfàá wo onírùngbọ̀n yẹn, wíwọnúlé tó ń wọnúlé, ó lọ jókòó ti obìnrin tága sì pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ nínú pálọ̀ yẹn, tága pọ̀ rẹpẹtẹ nínú pálọ̀. Ó wá jẹ́ pé kò rí àga míì jókòó sí, kò rí bòmíì jókòó sí, kò rí lẹ́lẹ̀ jókòó síbi ti Mùdírù Mọ́ríkàs. Ìyàwó Mùdírù la lè jókòó tẹ́ ń lóòótọ́ lóòótọ́, kò mọ ìyàwó yẹn mà wọn, kò mọ̀ mọ̀ wọn rárá, kò mọ̀ pé ìyàwó wọn ni. Ọwọ́ á mọ̀ ìyàwó mọ̀ wọ́n, kò mọ̀ mọ̀ wọ́n. Ó níbi táwọn ọmọ fẹ́ fa àwọn ọ̀rọ̀ kan jáde ni o. Ó lọ jókòó ti ìyàwó yẹn, kò fún gáàpù rárá. Just like pé ìyàwó jókòó lága number 1, òun jókòó lága number 2, àbí kíyàwó ló wà lórí àga number 2, kó wọ́n wà lórí àga number 1 àbí number 3, kó súnmọ́ ìyàwó pẹ́kípẹ́kí. Ọkọ gangan tí wọ́n jọ lọ, àwọn ṣàpọ́nlé bàbá àgbà, bàbá wa ìmáàmù àgbàlú Èkó, àwọn jókòó lẹ̀ lórí awọ lọ́dọ̀ bàbá, ó sì pé bàbá dìde wọnúlé. Ìgbà tó wá jókòó tátà ìjókòó, ẹjẹ́ tó gbọ́n tí ń ṣẹlẹ̀ lọ o. Wọ́n lọ bẹ̀rẹ̀ ìsáásà. Ìsáásà yẹn túmọ̀ sí pé bóyá ṣẹ̀ṣẹ̀ fẹ́ múra láti máa pe ojú, fi ara, fi ọgbọ́n pèyàwó yàwó, àbí láti fi báyàwó yàwó sọ̀rọ̀, tàbí láti fi máa fi sáì fún sáì àpẹẹrẹ pé fẹ́ wà. Ẹ wà nìyẹn. So wọ́n á ní kọ̀mọ̀ pé àwọn ń wo àwọn nígbà míì dẹ̀ ń bẹ ẹ lè má kọjú sẹ́ni tẹ̀ ń wò, ọ̀tọ̀ ni tẹ́ mọ̀ wò, but ẹ sì ń wo ẹni yẹn bí nǹkan ṣe ń lọ. Ẹ wá jẹ́ ká wo àpẹẹrẹ tí wọ́n rí nípa àfúrásì wọn, ẹ jẹ́ ká gbọ́.
Tí mo lérò pẹ̀lú ẹ̀ ní pé tó bá yá sí pé lóòótọ́ ìta rẹ̀ tí wọ́n pariwo ń ta ni kò yẹ kó jókòó ti ẹni yẹn. Ó yẹ kó wá irú bí tẹ́mi jókòó sí ni ó yẹ kó jókòó lẹ́lẹ̀. Àti lọ jókòó ti obìnrin olóbìnrin tó mọrú ẹ̀, ó bá lọ nínú pálọ̀ ẹnìkan, kódà kó má jẹ́ ìyàwó tèmi, ó bá yá sí pé ìyàwó ẹnìkan náà àwọn tó jókòó ń bẹ̀ náà ńkọ́. Orí awọ sì làáfáà ń jókòó. Àti lọ kọ́kọ́ lọ jókòó síbẹ̀ náà, ó mú mi pé ṣe ẹni yìí, so èmi náà wá
Wọ́n ṣàkíyèsí ẹ̀.
Ẹ̀yìn ṣe mo di surveillant. Jókòó síbẹ̀ náà, ó mú mi.
Ẹ jẹ́ ká ṣàkíyèsí àárín yẹn. Ẹ rí i pé àwọn àáfàá wa, àwọn imams, àwọn àáfàá wa tẹ bá ń ṣe wáàsí, wọ́n máa ń kọ̀ǹdẹ́mù àwọn oníṣẹ̀ṣe gan. Wọn ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n. Ṣùgbọ́n àwọn ìwà kan wà tí àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ yìí máa ń wù tẹ́yìn tẹ́ ẹ já fà mùsùlùmí ẹ̀ ní rárá. Èmi ò sọ̀rọ̀ ń pa ẹnìkan wà lìjẹ́ náà o, kò wà lìjẹ́ náà o. Èmi ò sọ̀rọ̀ ń pa pé ẹnìkan lẹ́rú Ọlọ́run, kì í ṣẹrú Ọlọ́run. Èmi ò sì sọ̀rọ̀ ń pa pé àwọn kan lọ́lọ́run nífẹ̀ẹ́ sí, kò nífẹ̀ẹ́ sáwọn kan bọ̀. Ẹ jẹ́ ká jọ́ọ̀jì tí ń lọ láyé tí ó máa pọ́nlé báyàn. Àáfàá sáàfàá nínú ilé àáfàá síyàwó àáfàá lórí dúkìá àáfàá ẹni irú eléyìí ń ṣẹlẹ̀. Obìnrin olóbìnrin jókòó nínú ilé àáfàá kan, ó dẹ̀ bá àáfàá kan tó jókòó lẹ̀ lórí awọ, àáfàá mi wọnúlé. Kò wá lọ́dọ̀ àáfàá ọkùnrin jókòó sí, kò ráàyè míì jókòó sí, ọ̀dọ̀ obìnrin tó bá nínú ilé yẹn gangan ló lọ lẹ̀ mọ́lẹ́gbẹ̀ẹ́ ló jókòó sí, tí wọ́n á ń ṣe ìsáásá pẹ̀lú rẹ̀. Ó ti yá ẹ̀yìn tẹ́ ká kéwù ìtumọ̀ rẹ̀. Dẹ́n tó bá jẹ́ pé àwọn tẹ́ ń pè lẹ́lẹ́bọ̀ yìí ni pé wọ́n wọ̀nà, wọ́n wọ̀nà, àwọn wọn fi kúnná àlìjánnà àìná jáànámà. Bá a ṣe ń gbọ́, wọ́n ní tíyàwó oníṣẹ̀ṣe kan bá jókòó tí ọkọ rẹ̀ tí wọ́n jọ ń ṣe mítìn papà bí wọ́n pọ̀ ńbẹ̀, tíyàwó yẹn wá dìde lórí chíà tiẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀, tẹ́nìkan wá wọnú ọ́ọ̀lù yẹn náà wá tó náà jára àwọn oníṣẹ̀ṣe tí ọ̀wá aráyè jókòó mọ́, wọ́n ní kò ní jókòó lórí ibi tíyàwó aláwo kan ti dìde yẹn, oníṣẹ̀ṣe kan ti dìde, wọ́n ní kò ní jókòó ńbẹ̀. Ọlọ́wà ní òfin wọn, wọ́n lè wọ̀ ni. Tọkùnrin ọ̀bá wa mọ̀, ọkùnrin tó wọlé gbẹ̀yìn ká pé ìyàwó ti dìde ti jáde lọ, jíjáde tí ó jáde lẹ́nu ọ̀nà wọn ò pàdé ara wọn, kò sì rí. Òun wá wọnú ọ́ọ̀lù yẹn wá tí wàá ń lọ bí àyè pé kó jókòó ńbẹ̀, wọ́n ní wọ́n bá a sọ̀rọ̀, wọ́n ta lólobó ní èdè tiwọn táwọn máa ń fọ̀ ẹgbẹ́ ara Arábù ní ti mùsùlùmí, Àwọn wọn bá sọ̀rọ̀ bí gbólóhùn ó pè fún ni tí wọ́n mọ̀ wípé obìnrin ìyàwó oníṣẹ̀ṣe kan ti dìde ńbẹ̀ yẹn, kò lẹ́tọ̀ọ́ àti jókòó lé, kò sì ní jókòó lé. Wọn ò sì ní jara wọn yàn, wọn ò sì ní sọ ọ́ dìjà, wọn ò sì ní sọ ọ́ dọ̀tẹ̀, kò sì ní di wàhálà ńbẹ̀. Lẹ́yìn bá ti kó mẹ́, kò ní di wàhálà tó pé àwọn ti gbà bẹ́ẹ̀. Ǹjẹ́ ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá wa, ẹ̀yin imams, imam mọ́ṣáláṣí Jamiu Rátìbí ni, ẹ̀yin àáfàá ní alájà tẹ̀ ń sí wáàsí, ǹjẹ́ ó lè ṣẹlẹ̀ láàrin yín bẹ́ẹ̀? Ìní bàbá mùdírù mẹ́ríkà ṣàlàyé ń sìn o. Tó bá jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe bá ní ń sìn yìí, ẹ máa kọ̀ndẹ́mù wọn pé ní tí wọ́n ti yàn ọ̀dà. Ara àwọn wáàsí tí bàbá mùdírù mẹ́ríkà ṣe ń ṣe leléyìí pé àwọn nǹkan tí ò bá dáa káwọn yọ kó ń bẹ̀, àwọn tó bá dáa ká tún ṣàtúnṣe rẹ̀ lọ́nà tó tún gbà dáa sí kó má bàjẹ́. Ni wọ́n mú bàbá yìí mùdírù, wọ́n mú bàbá mùdírù mẹ́ríkà lọ́ta sí láwọn alákatakítí. Ẹ̀wà ni ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ṣe ẹni yìí, so èmi náà wá.
Wọ́n ṣàkíyèsí ẹ̀.
Ẹ̀yìn ṣe mo di surveillance. Surveillance yẹn, CID tó fẹ́ mú tó ń ṣọ́ nǹkan kò ní í ṣẹ̀ṣẹ̀ bí ẹni pé òun ní bùkátà sí n tó ń ṣọ́ gan-an ni. Mo á ṣe bí ìgbà tí mo bísí ti nǹkan mi. Mo wá aṣọ. So ìgbà tó ń ṣe move oríṣiríṣi sign, wàláhi summa billahi alladhi la illa huwa, nínú mọ́ṣáláṣí mo wà, nínú àwẹ̀ mo sì wà. Ọba yọ fóònù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ọ̀rọ̀ kù lẹ́yìn.
Farabalẹ̀.
Ó wá mú fóònù jáde. Ó wá jẹ́ ìkànnà fóònù communicator. So ó wá ṣe báyìí, ìyẹn jókòó báyìí, ó wá ṣe báyìí, ó wá fi ń ṣeré. Ṣe àmọ́ pé fóònù yẹn ó fi ń
Entice.
Màá náà nìyẹn. Ó fi ń pè é ni, àti pé kó lè mọ irú fóònù wo lòun ń lò, báwo ló ṣe wà expensive sí. Ìyẹn sì nìyí, ìyẹn náà gẹ́gẹ́ bí obìnrin, ó ti mọ, ó ti understand the sign tó ń ṣe, torí pé kò léyìn kan pè, kò sì fi fóònù yẹn pè ẹnì kankan, kò sì gba kọ́ọ̀lù wọlé.
Ńlá bí ọgbọ́n ni.
So wọ́n gbà tó ṣe ìgbà tí ó padà wá, bàbá ìmáàmù bá jáde, àwọn ò sì mọ nǹkan kan tó ń lọ. Èmi wọ́n bá kó kinní fún mi tán, wọ́n kó gbogbo nǹkan tó ń fẹ́ kó fún mi, a bá dìde. Ńgbà mo ti dìde, kí ni ìyàwó mi ò máa jókòó sí? Lòun bá dìde, ibẹ̀ ló ti wá.
Àràmọ́. Ó tọwọ́ bọ páńpẹ́.
So èmi kàn jáde ní pé ẹ máa lọ.
Bó o bá ti rí tó ń ròyìn ara rẹ fáwọn èèyàn ní gbangba, bẹ́ẹ̀ náà ni kò rí kọ̀kọ̀. Bó o bá ti rí nínú ìmọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ni kò rí nínú òkùnkùn. Yẹn náà máa sọ pé lágbájá níwà, lágbájá ti ṣe èèyàn. Èyí tó ò níwà nì ò ṣe èèyàn.
Nba yìí ní ìkànnù ní kú.
Mo rò pé a gbọ́ wáàsí olórí, wáàsí alábàákà tí bàbá Mùdírù sọ tí wọ́n ṣe jáde ńsìnyìí. Ẹ rí i wípé àwọn nǹkan, àwọn ìwà tí àwọn oníṣẹ̀ṣe máa ń ṣe, bá a ṣe sọ pé wọ́n wọná, wọ́n wọná, àwọn ò fi kóná bọ̀, wọ́n láwọn ìwà kan tí wọ́n ń wù láyé yìí tí mùsùlùmí ò nírú rẹ̀. Wọ́n láwọn ìwà tí wọ́n ń wù lóríṣiríṣi tí mùsùlùmí ò lè ṣe. Àwọn ìsábà dára wọn.
Wọ́n yé sábà dára wọn, èmi ò pé wọ́n yé dára wọn o, orí àkẹ́ tó lè rí kí wọ́n dára wọn, torí wípé wọ́n sọ pé ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ. Ẹni ó bá dára wọn, ilẹ̀ ọ̀dà láyé yìí náà ni ilẹ̀ ó ti dà. Dẹ́ ìyàwó ara wọn, èmi ò pé wọ́n yé ṣe o, bọ̀bá ṣe ń gbọ́ wọn ni wọ́n yé dán wò. Gbéyàwó ara wọn kọ́ máa báyàwó ara wọn kọ́ máa dira káàkiri, ó lè wà o, pọ̀pọ̀ bí ta mùsùlùmí. So ọ̀pọ̀lọpọ̀ ìwà yín lọ́wà tí ó wà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe yìí. Dẹ́ wọ́n, ẹ jẹ́ ká tó ṣàkàwé kan. Bóyá ẹnìkan wà nínú rẹ̀, kọ́lọ́ mọ̀jẹ̀ kọ́ rẹ̀ wà mọ̀jẹ̀ kó mọ̀ gbé káàkiri. Àwọn tó dẹ̀ wà nínú rẹ̀, kọ́lọ́ bá kọ́ bá wa dólẹ̀ mi wọn, kọ́ bá wò wọ́n sàn. Wọ́n gbé ẹnìkan pẹ̀lú ààrẹ rẹ̀ lọ hospital kínní, wọ́n ná 1 million, kò ṣeé ṣe. Wọ́n gbé lọ lóyìnbó, kò ṣeé ṣe. Wọ́n ti ná over 10, 20 million naira lórí rẹ̀. Wọ́n wá júwe babaláwo kan fún àbóníṣẹ̀ṣẹ̀ kan fún wa pé kó gbé lọ́dọ̀ rẹ̀ pé ọmọ ń pa kínní yọba wọn ṣe. Ọwọ́ adọ́hùn nínú àdéhùn táwọn ti ṣe pẹ̀lú Elédùmarè, pẹ̀lú àwọn tó fún wọn sẹ́yìn, pé gbogbo sẹ́yìn ẹ̀ gbọ́dọ̀ gbà ju ₦10,000 lọ lórí rẹ̀. ₦10,000 wọn gbọ́dọ̀ gbà ju bẹ́ẹ̀ lọ. Ṣẹ̀mọ́ àwọn àjẹká tara wa. Àrùn tí wọ́n ti fi ọba ₦10 million wò tí ò lọ, under ₦1,000, bàbá yìí ọba wọn wò ó, yọkàn ní ₦1,000 wá, ó fi èrò jósè gbé ọdẹ bá wọn ṣe, ọdẹ lọ lójú ẹsẹ̀. Dẹ́ ó kù 9,000 lọ́wọ́ wọn, ó wá gba 9,000 yẹn. Yọmọ wá ya àwọn tó gbé aláàárẹ̀ wà tálárẹ̀ pé àwọn tí ò rí ṣe gan, ọba 10 million làwọn ti náà, ẹ̀ ń tẹ́ wá rí ṣe láàrin ìṣẹ́jú kan 10,000, pé àwọn gbọ́dọ̀ gbàjú bẹ́ẹ̀ lọ. Ó ti wà nú òfin májẹ̀mú sẹ́yìn, àwọn gbàjù pátápátá kò gbọ́dọ̀ ju ₦10,000 lọ. Ẹni tí ó bá wá lówó yẹn, ẹ jẹ́ pé yó bá wọn roko, àbí yó bá wọn kọlẹ̀, àbí yó bá wọn san ilẹ̀, tàbí yó bá wọn lóko fún iye ìgbà báyìí. So yóò jẹ́ pé yóò fi di owó yẹn, àwọn ò gbọ́dọ̀ ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Sáwà mùsùlùmí ni, sáwà àfà wa ni, wọn ò ní. Àwọn ènìyàn dẹ̀ ń pariwo wọn pé wà wọn ò dáa, ìwà wọn ò dáa, wọn wọ̀ ná, àwọn náà fi kó náà jáde. Mi ò pé wà wọn dáa o, èmi ò pé wọ́n wọ̀ náà, èmi ò pé wọ́n wà àlìjẹ́ náà o, èmi fi ń sọ̀rọ̀ náà ni. Ibi àwọn bá ti jókòó, tóbìnrin bá ti dìde, ọkùnrin mi ò ní jókòó ńbẹ̀. Ẹ wá wo wáàsí tàbá àbùdírù ṣe ń sìn. Ara àwọn wáàsí olórí fásitì àbáríkà tẹ́ ń ṣe nìyẹn o, táwọn èèyàn fi gba ti bàbá yìí. Ẹ̀dẹ̀ wá fẹ́ pọ̀. Rọ́bìtà ti lo òkè, ó ti lo òkè náà, wọn ò ní jábọ́. Ẹ̀yin náà lọ darapọ̀ mọ́ wọn, mufti lùwẹ̀ lọ darapọ̀, lèmọ́mù tọ́lé ẹ lọ darapọ̀. Wọ́n tẹ̀ tí lé lèmọ́mù tọ́lé àpò ńbẹ̀ náà, torí pé ebi ayọ̀bá lọ ń lọ tàfáàdé pé àáfàá ni yóò lọ bọ̀. Ìmáàmù tó gbọ́mọ̀ sọ yẹn, bàbá wa ẹ̀sìn pàmòjẹsì mùsùlùmí àbúrò adé, bàbá wa ẹni ńlá ẹni yẹn ní àpẹẹrẹ sọ̀hún tìlú Ògbómọ̀ṣọ́, ìsìnkú majesty ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi ọmọ ẹyẹ kẹta. Kábíyèsí, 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 kájọ pẹ́lẹ́pẹ́ àtọ̀pẹ́lẹ́sẹ̀ kiri pẹ̀lẹ́ kọ́dọ̀ kínní. Àwọn ti ní ìmáàmù tiwọn, ìmáàmù bàbá wa, bàbá wa ẹni ńlá ẹni yìí, bàbá wa ìmáàmù Abibulahi Amọ́dàláì Tìjàní Ayílára. Àwọn ni ìmáàmù àgbà fi sọ tẹ́ pé ìmáàmù tó wá rẹpítẹ́ǹtì ọba yẹn làwọn èèyàn mọ̀ kó ń lo ní gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Ẹ wàá rí yẹn, ẹ rí wípé gbogbo ẹ̀ túbọ̀ tù sẹ́ni. Wáàsí tí bàbá yìí wá ń ṣe nìyẹn tọ́pọ̀lọpọ̀ yẹn fi wá takò. Àwọn mùdírù kan ní wọ́n takò, ọlọ́ọ̀ni náà takò. Ẹ rí i pé àáfà Yẹlímà ti há ń sìn yìí, àáfà Yẹlímà ó ti há báyìí, àáfà Yẹlímà ti há. Ẹ wọ́n tó yóò bá kọ́gbọ́n tó bá jáde ńbẹ̀, ẹ rí i pé àyókù náà padà kọ́gbọ́n. Làá fi ń parí pé ẹ̀ ní bẹ́sì Islam jẹ́, ẹ̀ ní bẹ́sì Islam jẹ́. Ẹ̀kọ́ ni ẹ jẹ́ ká máa rí kọ́, ẹ̀kọ́ rere ká máa rí lára yín, wá sí rere ká máa gbọ́ látẹnu yín. Kírìn sí yín ọ́ dáa, kí wà sí yín ọ́ dáa. Ìdarapọ̀ pẹ̀lú àwọn mùsùlùmí kọ́ dáa, ìdarapọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn yòókù náà kọ́ dáa, kọ́ fà àwọn ẹlẹ́sìn yòókù wá nọ́ọ̀sì Islam la fi ń pariwo. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, màmá mi tẹ̀ tí ń bá mi bọ̀ látàárọ̀. Ilé wọn náà ò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, àyè tó ń kálukú wa kò ní dìbàjẹ́ máa lọ́wọ́ o. Àwa tá a bá ti subscribe sórí channel yìí, ẹ jẹ́ ká subscribe ká tó lọ. Àwa tá a bá ti subscribe tẹ́lẹ̀, tá a ti tẹ notification button ẹ̀kan náà ni. Àwa tá a bá ti wá tẹ, jẹ́ ká wòsàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ ọ̀tún àríṣẹ́ kan subscribe sí káráfíkà tẹ lórí báyìí. Yóò paradà, yóò di subscribe, yóò gbèdí sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yóò paradà, yóò dago mẹ́ta, yóò tó látòkè wá sálẹ̀. Ẹ tẹ tòkè ẹ̀ pátápátá. Ẹ tí a kọ aws ẹgbẹ̀rún gangan ní ká tẹ̀ yẹn nípa gba notification yẹn ní kí táwọn fúnra bá ti ń jáde, àwa ni ọmọ jẹ́ ní àkọ́kọ́ láti máa rí wọn. Ilé wa náà ò ní bàjẹ́, ìjẹ̀mú àpò ẹ̀ka tó máa retí omi tó tún sí wa láǹfààní. Ẹ ṣé gan.